Ṣókùnkùn sí gbogbo wa láyé. Ilé ayé yìí ò yẹ nìkan rárá o. Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run nìkan ló lè ṣàlàyé báyé ṣe rí. Aláya púpọ̀.
Aráyé ẹ wá wòran.
Sinimá aláya púpọ̀.
Ẹ súnmọ́ bí ẹ wá wòye.
Ẹ wá wòye ọgbọ́n o.
Ẹ wá fìmọ̀ kún
Ẹ wá fìmọ̀ kún ìmọ̀ yín o.
Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n.
Oògùn ayé lè o, ó lè kókó, kì í ṣe tàdábẹ̀ ní kì í ṣe ti ìbọn rárá. Ogun tí a kò fojú rí tí ń jani lábẹ́ aṣọ, ojú ogun láyé yìí jẹ́ o. Elédùà gbani, Elédùà wa kó wa yọ. Aláya púpọ̀.
Aráyé ẹ wá wòran.
Ẹ wá wòran o.
Ẹ súnmọ́ bí ẹ wá
Ẹ súnmọ́ bí aláya púpọ̀.
Ẹ wá fìmọ̀ kún ìmọ̀. Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n.
Pápá ìṣeré o, ṣóhun láyé jẹ́. Pápá ìṣeré o, ní dúníyàn. Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹnì kan ló mọ̀, ẹni mọ̀ ló lè wí o. Ayé yìí kò lábẹ́jẹ́ o, ayé yìí kò lábẹ́jẹ́ rárá. Elédùà wá kó ayọ̀ láyé o. Aláya púpọ̀.
Aráyé ẹ wá
wòran, wá wòran o.
Ẹ súnmọ́ bí ẹ wá
Súnmọ́ bí ẹ. Aláya púpọ̀.
Ẹ wá fìmọ̀ kún
Ẹ wá fìmọ̀ kún ìmọ̀ yín.
Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n.
Ẹni ó kan ló mọ̀, nǹkan kan, nǹkan ṣe, nǹkan ṣe ní jù ará ilé ò gbọ́ rárá. Ará ilé gbọ́ wọ́n mú
Kí ló máa ń ṣe yín gan-an tẹ̀ ń bọ̀ bọ̀jà kó báyìí? Bàbá sọ̀rọ̀ ẹni ní sùúrù ní sùúrù, ǹjẹ́ mélòó la fẹ́ ní sùúrù gbà? Sọ́mọ ò tí ì ṣàgùnbánirọ̀ tán ni.
Lọ́ọ̀yà, Ọlọ́run jẹ́ kó dáa fún ẹ. Jọ dákun, ibi tọ́rọ̀ dé dùn yìí, àwọn mi kẹ́ yanjú ọ̀rọ̀ torí pé mi ò fẹ́ wọ̀ sí, mi ò fẹ́ bùkù rárá kéèyàn máa yanu lẹ́nu ara rẹ̀ fún mi wípé wọ́n ń bọ̀bọ̀ jẹ ko ẹ bá rí fún nìyẹn. Mi ò fẹ́ wọ̀ sí o. Mo dẹ̀ ń ṣàlàyé fún ẹ pé lọ́ọ̀yà yìí ó ń tẹ̀lé àkọsílẹ̀ àti òfin tí ó tẹ̀lé wíìlì wá ni. Wọ́n sọ wípé tọ́mọ ìbá parí ẹ̀kọ́ rẹ̀ ní kí wọ́n tó ṣe kínní nílò lọ parí ẹ̀ náà.
Ṣé kò ì parí ẹ̀ ni?
Kò tiẹ̀ ní fẹ́ rí rárá kó tó di pé wọ́n lọ rí máa pín o sì gbọ́dọ̀ ní sùúrù. Kí ló lè mẹ́ẹ̀ gan-an.
Ẹ má jẹ́ kó dájà sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí àwọn mọ̀lẹ́bí tó kù yìí, bàbá àtìyá tó kù yìí, wọ́n ti ní àwọn ìlànà tí wọ́n kọ sílẹ̀ lórí wíìlì wọn. Ìyẹn ni mo fẹ́ ká tẹ̀lé, mo dẹ̀ fẹ́ ká ṣe sùúrù lórí ẹ̀.
Lọ́yà, má fún wa ní oko dídí ṣán o, ṣó ti gbọ́? Bó bá ti ṣe jẹ́ gan ni kò sọ, ó ti ṣàgùnbánirọ̀ tán, kí ló tún kù?
Lọ́yà, adáfẹ́ yẹ mo sì sọ, ọmọ sá ti sáfù tán.
Ó tán bí ó tán, bàbá kọ́ bọ̀ yín lẹ́nu ẹni sọ̀rọ̀.
Mo fẹ́ kọ́ mọ́jọ́ mú ọjọ́ kó yanjú kínní kí ẹrú ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ́n fà náà ọmọ rẹ̀ ní wọ́n fà ẹni wọ́n pè kán fún kọ́mọ ẹni tí wọ́n fún kọ́mọ ra rẹ̀.
Ta lẹ́rú?
Mo ní kí ẹrú ọmọ rẹ̀
Ara tá a sọ alásọjáàmù ni.
Òun la lásọ jáàmù bí nísìn òkú tí màá ti bẹnu wíìlì ọ̀nà tó lè kàkàkà mọ́ ọ̀hún.
Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀.
Ẹ ṣe gan-an lórí ẹbí. Mọ́mí Afeez, ẹ̀yin náà ṣe sùúrù, ṣẹ́ gbọ́? Pẹ̀lú bó ṣe wá rí i, kápẹ́ kan tí ẹ fẹ́ nìyẹn, màá dẹ̀ tẹ́ yín lọ́rùn, màá bá yín fẹ́ bẹ́ẹ̀. Olórí ẹbí, tí má ti dọ́fíìsì, táìmù tí n bá mú, màá pè yín, ṣẹ́ gbọ́? Tí n bá ti pè yín, ẹ lè sọ fún wọn.
Ẹ káàbọ̀, ẹ rè wá.
Mo kí ìdílé yìí fún ìfaradà láti ìwà tí dákòókò yìí. Ọlọ́run ọba á bá mú ìpẹ́ búkò lójú wọn o. Ẹ jọ̀ọ́, mo bọ̀. Èyí ni àkọsílẹ̀ tí àwọn olóògbé tí wọ́n kọ sílẹ̀ Àtàwọn àṣẹ tí wọ́n pa níbẹ̀. Tọkọtaya olóògbé yìí ní ilé-iṣẹ́ ńlá méjì àti hòtẹ́ẹ̀lì kan. Wọ́n ní ilé kan ní Ìkẹjà, wọ́n ní ilé kan ní Àjà àti Festac Town pẹ̀lú ₦30 million ní èyí tí ó wà ní àkàtà olórí ẹbí tí wọ́n bá mójútó láti ọjọ́ tó ti pẹ́.
Ṣé wọ́n ní mo ná ní àbọ̀ ló ṣe ń wò mí àbí?
Kò burú, kò burú.
Ẹ ṣé. Àwọn olóògbé méjì kọ sílẹ̀ wípé ọmọ àwọn, Ọmọlára Ọ̀nàbólú, ẹni kí ó jogún ilé àti àwọn iléeṣẹ́ yìí pẹ̀lú owó yìí. Wọ́n ní àwọn fi ilé tó wà ní Adó Èkìtì sílẹ̀ fún ẹ̀yin mọ̀lẹ́bí láti pín.
Lọ́ọ̀yà, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tí náà ó dáa, ọkọ̀ ọba ò ní sáyẹn lẹ́sẹ̀ ẹ ṣàṣeyẹ. Àwa dúpẹ́ púpọ̀ lọ́yìn, ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ aláìsí, inú wa dùn gan bí wọ́n ṣe ṣe, torí pé látìgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà ní ìkíà mi, mo mójútó, mi ò jẹ́ kí nǹkan kan débẹ̀ rárá. A sì dúpẹ́ lọ́n bí wọ́n ṣe wí, bó ṣe ẹ̀wọ̀n ó ṣe ni, torí wọ́n ní bí aládìí ò sí nílé, ọmọ ẹni ní jogún ẹni, ọmọ rẹ̀ ló jogún gbogbo nǹkan rẹ̀ fún Ọmọlára. Gbogbo bí bàbá rẹ̀ ṣe ṣe, ó dùn má wa nù o. Ó fún wa nílé kan ńlá kan ní Adó. Gbogbo ètò akófún ò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́.
Ẹ tẹ̀ ní sùúrù, àdúrà wo lẹ ṣe? Ṣáà tí gba gbogbo ntọ́ka òkú ìsílẹ̀ ìwọlé.
Kí ló dé tá a gbà?
Olórí ẹbí, ẹni sùúrù. Ìyá àfíìsì wọ́n ń sọ ní èébú àgbà àti pé díẹ̀ tó nù nǹkan ní nǹkan ilé tá a sì ń wí yìí, olórí ẹbí, ilé náà pìtì àjọ lọ sí ni.
Kí là ń wí, kí lẹ̀ sọ? Aláìsí gba nǹkan wọlé, ẹ sọ pé ilé kan. Ṣé èmi ò délé ibẹ̀ yẹn ni? Àbí mi mọ bí lè yẹn ṣe rí? Kẹtọ́ rẹ̀ ń fìlà síbi táyé pẹ̀kun sí. Ẹ wo.
Mọ́mí, ẹ má wulẹ̀ hájú lórí ẹ̀. Wíìlì lélẹ́yìí náà ṣẹlá sàn àkọsílẹ̀ ni.
Ṣé ẹ ti fulẹ̀ ni?
A ó ti kọ́.
Ẹni ọba pín tiẹ̀, kó ṣe bó bá ti fẹ́, kó sì fi rẹ́ǹtì bó bá wù ú. Ní tó fún àwọn ti tó tiẹ̀ ò ní bàjẹ́ o, kò ní bàjẹ́. Níjọ́ wọn ti kó sí mi lọ́wọ́ báyìí, mo ti ń retí ìjọ́ tí wọ́n fà lé oní nǹkan lọ. Àsìkò sì tó náà nísìn wọ́n fà lé ọ.
Ẹ olórí ẹbí, ẹ kan tí ẹ gbìyànjú, irú yín ṣọ̀wọ́n, irú yín ṣọ̀wọ́n gan. Ọ̀yá, wá sáyìn.
Dídìdì oní òpè lọ báyìí, ó ti di lọ́ọ̀yà bàbá rẹ̀.
Manager, manager, tèmi ni kẹ́ gbọ́. Ẹ lísìn sí mi. Ah, mo ní pé LCD ni kí wọ́n kó wá, mi ò fẹ́ plasma. And by the special grace of God, mo fẹ́ fix it up sí gbogbo room yẹn before the end of next week. Kí la ṣe wá fẹ́ achieve nígbà tẹ́ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe lásìkò? Bí ṣe fẹ́ nìyẹn o. Kẹ́ wá make sure pé exactly, kẹ́ make sure pé wọ́n ní èní. Èní ni kẹ́ pè wọ́n. Kẹ́ dẹ̀ pè mí náà padà lẹ́nu, kẹ́ lè feed me back. Ṣó ti yé yín? All right. Ẹ take care, ṣe.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Má yà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere. Orí ẹni kó gbàláwo ire kò ní. Orí ẹni kó dákun kó gbé ní. Orí ẹni ṣalátìlẹ́yìn ẹni ká lè jàjàbọ́ o. Orí dákun ṣe gbé lẹ́yìn ẹni.
Mo mà dáre, nọ́mbà ò tún lọ ẹ́. Abirú irinkurin wo lọmọkùnrin wá rìn báyìí? Abirú kí ni mo wá fẹ́ ṣe báyìí? Ọ̀rẹ́ mélòó ni mo mọ̀ báyìí?
Jọ̀wọ́ orí mi ṣe rere. Orí inú máa takò wá o, ẹlẹ́dàá wa kó má kọ̀yìn sí wa.
Ọlọ́run, mo dúpẹ́. Wọlé wá bá mi bíbá.
Má dààmú bọ́ sí wa lágbádá.
Má ṣe wàhálà mi balẹ̀, má ṣe fàájì ara mi.
Kúnlé, ìjọ olùbẹ̀rẹ̀ gbogbo òṣì rádaràda báyìí.
Ṣé o para rẹ̀? Ó lè lè lọ rẹ̀ yìí. Àrùn Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. And what I forget, ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Mi ò gbọ́ o, àmọ́ sáà ó sì lórí ṣòṣì.
Ó ṣòṣì, ó ṣòṣì.
Ó ṣòṣì. Ṣùgbọ́n lára torí mo sọ pé mo fẹ́ àṣà kan ló ló ń tàn sí tẹ́lifíṣẹ́ lọ. Lára mo fẹ́ fẹ́.
Ó wà jàre, ìwọ ọkùnrin sílẹ̀ ni, wọ́n lọ wúrẹ̀ yóò báyìí, ó tún wá dé sí àwọn wọn gbé, ó ti ẹ̀ wúwẹ́ tó gbóbìnrin sí mi rárá. Ṣé èrè ló gbé sílé yìí?
Ṣòro lára kí ẹ sọ pé kan fún ẹ. Ká ní mo ti pọ́n yó tí mo ti wà bí mo ṣe wà níjọ́ tí mo rí rẹ̀. Ọlọ́run títí mi ò lè kọ̀rọ̀ sí ẹ pé máa fẹ́ ẹ.
Ìgbọ́rọ̀ òṣì ló sọ, ìwọ náà kọ́ ló sọ̀rọ̀, ọtí tó mu òun ló sọ̀rọ̀. Ọlọ́run, ìgbà tí mo máa ń tọrọ àgbélébù lọ́wọ́ ẹ̀, mi máa tọrọ àgbélébù tó wúwo báyìí. Ẹ́ àdúgbò wo tún lélẹ̀ tí mo tún kàn yìí? Ọlọ́run ṣàṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere. Orí ẹni kó gbáláwo ire kò ní yé. Orí ẹni kó dákun kó gbé ni. Orí ẹni ṣalátìlẹ́yìn ẹni ká lè jàjàbọ́ o. Orí dákun ṣe gbé lẹ́yìn ẹni. Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe
Báwo ni? Níbo ni Kúnlé sọ pé òun lọ?
Mo ṣàkàn rí pé wọ́n kẹ́rù sínú mọ́tò, wọ́n dẹ̀ jáde lọ. Kí wọ́n bí tán lọ mọ́.
Ó kẹ́rù sí mọ́tò. Ṣé kò rí mi ńgbà tó ń bọ̀ tá ń sìn ni?
Yes ma, mi mọ̀ bóyá wọ́n rí yín bóyá wọ́n rí yín o. Wọ́n tí mo mọ̀ ni pé wọ́n kẹ́rù sínú mọ́tò, wọ́n dẹ̀ jáde lọ.
Kí ló wá ń ṣe Kúnlé báyìí?
Ṣé kò sí mà?
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ó kẹ́rù sí mọ́tò.
Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé.
Kí ló ń ṣe Kúnlé?
Jọ̀wọ́ orí mi ṣe rere. Ayé tá wà yìí o, odò máa ló jẹ́, iṣan rẹ̀ ń gbé ní káàkiri, ibi tó bá wù ú lágbé nígbà o.
Díẹ̀ nínú nǹkan tó kàn fojú mi ò gbọ́ yìí.
Ó ga ọ́. But kí ló dé tó wọ Lákúnlé lọ náà?
Fisáyọ̀ wo ló sọ̀rọ̀ báyìí? So ó fi pé mi ò tí ì ní make any attempt láti wà. Mo kúkú wà. Mo wá délé wọn. Wọ́n ní pé kò ń gbé bẹ̀. Mo tún bí wọ́n pé ah pé ibi báyìí lọ́kọ́ Lákúnlé ń gbé, ṣé ẹ̀ẹ̀mẹ́ni kankan tó ń jọ́ Lákúnlé ni? Wọ́n náà wọ́n mọ eégún tó ń jáde kẹ̀. Wọ́n náà wọ́n mọ Lákúnlé. Kò dẹ̀ máa wo lórí burúkú bọ̀bọ̀ yìí. Gbogbo gold mi, gbogbo àwọn aṣọ dáàdì olówó iyebíye pátá ló kó lọ. Débi wípé owó tí supplier gbé fún mi tí mo fẹ́ gbé lọ sí bank, ó gbé dání.
But kí làwọn ọkùnrin máa ń ṣe báyìí fún mi? Wọ́n á rí igbó tó kún, wọ́n á gbin ẹ̀pà síbẹ̀. Tó máa tún ní òyìnbó lálejò, wọ́n á fi gàrí ṣàlejò fún un. Tó bá wá bi wọ́n léèrè pé báwo ló ṣe jẹ́, wọ́n á ní iṣẹ́ ọwọ́ èṣù ni.
Fisáyọ̀, ṣé o ò rí pọ̀rọ̀ tèmi gan fáwọn ojú tó báyìí?
Àmójútó. Wọ́n ló sọ.
Aláya púpọ̀. Aráyé ẹ wá wòran. Sinimá aláya púpọ̀. Ẹ súnmọ́ bí ẹ wá wòye ọgbọ́n. Aláya púpọ̀. Ẹ wá fi ìmọ̀ kún ìmọ̀. Sinimá aláya púpọ̀. Àlàyé ayé kúnnú
Àtẹ̀wọ́ labala, a ó máa mẹ́ni tó kọ́.
Lára mi.
Àtẹ́wọ́ mo bala ọwọ́ mi mi
Ọmọ lára mi dáńdá, ọmọ lára mi.
ìmọ̀ ayé.
Kárí láyé, ọmọ mo wá rí. Ó ṣe dáadáa ni.
Ẹ káàárọ̀ mà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma. Uncle Afeez, ṣé wàá pa?
A máa wà, a máa wà, a wà.
Ó ló jẹ́ fẹ̀rẹ̀ báyìí. Ìwọ mo wá rí o, ọkọ mi.
Ah, mọ́mí, ṣé ẹ dúró dè mí? Mo fẹ́ sáré yọjú sí hòtẹ́ẹ̀lì.
Ó tiẹ̀ dá bó ṣe sọ yẹn. Ní tí mò ń fẹ́ gẹ́lẹ́ nìyẹn. Mo fẹ́ kó o bá mi mú àfíìsì dání, kó tẹ̀lé ẹ lọ, kó o bá mi wá ipò kan tó ṣe gbòógì fún níbi iṣẹ́ kó lè máa bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Ah ah, yíyan ṣe nǹkan tó le.
Èmi náà ti sọ fún àfíìsì àwa la ní ilé iṣẹ́.
Ah ah, Uncle Afeez, kí ni qualification yín?
Kọ ìkẹsà, kọ ìkẹsà. I get am, I get am.
Mo mean pé kí ni ìwé mélòó lẹ kà?
Ìyún lọ́wọ́ yọrọ ẹ lẹ́nu sí. Akàwé. Ebe SS2 la dé tàbí lọ mọ́ ń gbà ta ìyá pátá. Ọmọ àzọ ọmọ ni ó yẹ kó ọmọdé yẹn pa ẹ̀.
N tó kà ló sọ fún ẹ yẹn, bá ń wáyè fún bẹ́ẹ̀ kó bá ń ṣiṣẹ́.
Mọ́mí, ẹni wọ́n kọ̀wé sí iléeṣẹ́ wọn, ṣé wọn ò lè gbà wọ́n? Wọn ò kàwé. Ẹ tí ẹ ní secondary school certificate lásán.
Àní mo lọ secondary school, mo dé SS2.
Ẹ wo mọ́mí, ẹ má bínú, kò lè work. Wọn ò lè ríṣẹ́ lọ́dọ̀ mi. Àfi tẹ́ ẹ bá mind, bóyá tẹ́ bá fẹ́ kàn ṣe bíi gate man. Àbí wọ́n máa lọ fọlẹ̀ ní hotel. Àwọn ò kàwé náà.
Lọ́rọ̀ kan ṣá, kò síṣẹ́ fún àfíìsì nínú iléeṣẹ́ wa.
Àfi tí wọ́n bá padà lọ kàwé. Ẹ lọ kàwé, ẹ lọ parí secondary school yín, kẹ́ dẹ̀ ṣe bóyá GC, kẹ́ gba JAMB, kẹ́ wọ yunifásitì. Ìgbà mélòó lẹ fi máa kà á tán? Èèyàn dàgbà jù fún ìwé. Tẹ́ bá ti ṣe tán, ẹ máa bọ̀.
Ẹ ṣeun, ẹ kú mọ̀ràn. O ṣe òkú nìṣó.
Ìyá àfíìsì ń bo ni mọ̀ sọ ẹ bá ń bẹ́ ẹ, ebó ní ta wá sí.
Bọ́ọ̀lù ẹ̀dá sọ̀hún jàre, òpònú jàtìjàtì.
Mọ́mí, ẹ má bínú sí mi.
Ìyá àfíìsì, ìyá àfíìsì, níbo wá lẹ̀ lọ́yìn àní ẹ̀ bá ń bẹ̀. Bó o lẹ́sẹ̀ máa ṣe báyìí
Ó lè dúró, ẹ jẹ́ kí n dúró náà. Ìwọ ló ní mọ́tò ẹ̀ fọwọ́ mú òwú ẹ̀ tiẹ̀.
Ìyá àfíìsì, bó bá yá ilé yàn bínú, àní ẹ bá wa bẹ̀ yàn, ẹ bá ní ta wá sí. Lọ́kùnkùn lọ́nà ọjọ́ ẹ̀kọ́.
Bí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré agorí ẹni. Bàbá pẹ́ lórí mi, èsìsì késìsì àbálẹ̀ ní.
Báwo ló ṣe máa expect kí n employ ẹni tí ó kàwé?
Gbani, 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 gbani o, abiyamọ òde ọ̀run, gbà wá lọ́wọ́ èyí o.
Ẹ̀yin lẹ́mọ̀ mi mọ bẹ́ẹ̀ ṣe take ẹ o. Kí n understand nǹkan kan náà, kí n understand.
Ṣé báyé ṣe rí rèé? Ọmọlára ó ń sọ fún èmi pé mi ò lẹ́tọ̀ọ́ nínú ogún àbí nínú nǹkan ẹ̀gbọ́n mi. Ọmọ yìí ó bù kànjọ. Ó dáa, màá wá fi yé wípé béèyàn bá dáyé jẹ, yóò tún dáyà jẹ ni. Lémi tó jẹ́ wípé ńgbà tí àwọn tóbi gan wà láyé, wọn kọ́ yán mi kéré lọ́mọ tí mo tọ́, tí mo pẹ̀ láwọn tó jẹ́ pàjíjọ tọ́ ọmọ yìí ló lọ́mọ tèmi ò lè ṣiṣẹ́ ń bẹ̀, kò lè ṣiṣẹ́ nílé iṣẹ́ ẹ̀gbọ́n mi. Kò burú, jọ wà lẹ́nu ẹ̀ tí ìbò lọ́wọ́ ni.
Fisáyọ̀, ṣé ò rí pa àti ń pẹ́ ju bíbá ìṣá?
Ní sùúrù, jẹ́ kí bọ̀dà Fálékè dé. Ṣé bàbá máa dé bá wa ń bí báyìí?
Bó lẹ ṣe máa ṣe báyìí? Mébí mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé bàbá ò sí nílé, wọ́n rìnrìn àjò.
Èmi kàn ń ro bóyá wọ́n máa dé bá wa ń bí báyìí ni, òun la ṣe ń dúró dè wọ́n.
Wọn ò lè dé bá yín o, torí pé mo ti sọ fún yín pé yóò tó bí ọjọ́ 7 sí ọjọ́ 9 kí wọ́n tó dé. Mo sì tún ń béèrè lọ́wọ́ yín náà pé ntẹ́ ẹ bá bá wa, ẹ gbé fún mi kí n bá yín ṣe. Ọba ti gbéṣẹ́ wá bí wá, ìjòyè ti gbé ṣẹ́ wá bí tó jẹ́ pé wọn bá wà báyìí mi náà mo ṣe.
Fisáyọ̀, ó lè jẹ́ ká ṣàlàyé fáwọn ọ̀nà báwọn náà mọ̀ ṣe.
Ní sùúrù Fèmí pẹ̀lú wọn lẹ̀. Ẹ wo bọ̀dà Fálékè, ẹ jọ̀ọ́ tí bàbá bá dé, ẹ bá mi sọ fún wọn pé a máa padà wá ṣẹ́gun. Jálọ.
Ẹ fẹ́ máa lọ. Ẹ kò burú, ẹ máa lọ.
Àwọn ọba lọ́ba gan wá àyìn àwa ni là ń bá wọn ṣe nǹkan tí wọ́n bá wá tí ò bá sí bàbá ńlé ẹ wá lè fẹ́ mọ̀ lẹ́mọ̀ lọ owó tí yín ní ó là mí ni. Èmi ti ẹ̀ ṣe kìíní ta èmi ń gbowó oúnjẹ lọ́wọ́ yín.
My dear, ó nídìí tí mo fi decide láti mú ẹ lọ sí iléeṣẹ́ mi ní ìjọ Saturday, nítorí pé mo fẹ́ fi gbogbo nǹkan, oríṣiríṣi nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀, mo fẹ́ fi yí ẹ. Torí by the time tí a bá máa fi ṣe introduction and engagement wa tán, ìwọ ló máa take over everything. Èmi á lè relax gẹ́gẹ́ bí obìnrin.
Sórí kan tó kàn ṣẹlẹ̀ pé inú mi máa ń dùn ìta tí bá ti tó bá bá mi sọ̀rọ̀. Mélòó nínú àwọn obìnrin ló máa ní gbogbo nǹkan tó ní, ló máa wà nínú position tó wà yìí, tó máa ronú pé a kò ń tẹríba fọ́kọ àbí nǹkan kan? Still náà pé tó ń tẹríba fún mi náà ni. In fact, wo Ọmọlára, mo lè máa nífẹ̀ẹ́ sí i títí ayé máa fi parí lóhùn ọba.
Àmọ́ ṣé mo nǹkan kan tó ń kọ mí lóminú? Ọ̀rọ̀ introduction yìí jẹ́ amúdètì láti jọ ọjọ́ yìí. Ó kàn ń sún síwájú ní mímọ nǹkan tó dé àbó nífẹ̀ẹ́ mi mọ́ ni.
Kò dẹ̀ máa wò ó sórí lórí ọ̀rọ̀ introduction tó ń sọ yẹn. Ah, daddy mi kan ti ń bá mi fa wàhálà lórí ẹ̀. Kó ṣe pé bóyá àní ṣe introduction náà, kò dẹ́ ń ṣe pé bóyá mi ì lẹ́bi ọ̀dọ́ mi ní màmá mọ́ màmá mi ti kú.
So mọ́ sí ti kú?
Mọ́ mi ti kú, mọ̀ pé a ti sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ lọ títí bẹ́ẹ̀. And at the same time, daddy complain wọn lórí mi lójoojúmọ́ náà ni pé báwo ni màá ṣe dàgbà báyìí, báyìí máa tó báyìí tí mi ní ṣe kíní kan ní mi ní ṣe gbà. But the only thing ni pé wọ́n sí Nàìjíríà, wọ́n sí Nàìjà.
Bòdé, kí ló dé tó jẹ́ sínú ètò àṣọ orúkọ báyìí fún mi? So daddy ò sí Nàìjíríà?
Daddy mi ò sí Nàìjíríà. Mi nǹkan mo fẹ́ máa sọ fẹ́ láti ilẹ̀kùn wọn dàbí pé bóyá mò ń gbéraga ní abroad náà wà.
Níbo lọ́wọ́ wà? Ṣé Amẹ́ríkà ní Canada ní where?
Òun rọ̀ yọ nǹkan ju mo ló máa bá láàfin. Ọ̀yọ́ náà ni gbogbo àwọn ibi tó ń darúkọ yẹn, ibi tó ń wà ìléfò ńlá tó tún lélẹ̀ tó tún ju yẹn lọ ni. Ibi tó Kótónú náà wà. Kótónú náà wà, Ivory Coast. Even ibi tó ń gbé òjìnà síbi ọ̀dọ̀ àwọn tó bá délùú yẹn, daddy mi popular gan tó bá.
Mo ń sọ̀rọ̀.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kútọ́nù ló ń sọ pé kí ni abroad ni náà. Kí ló fi Kútọ́nù pè yìí? Kútọ́nù ìlú ní abroad ni, tó jẹ́ pé ìléfò ńlá làwọn náà ń bí mẹ́. Iná wọn wà òkè, everything wá gbogbo ọ̀nà wà. Kútọ́nù abroad ni, o lè wọ bẹ̀rẹ̀ just anyhow. Tó bá jẹ́ pé Nàìjíríà gan, tó bá jẹ́ pé àkànlẹ́nu ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi làwọn náà la fi ń gba visa. Tẹ́lẹ̀ òyìnbó kan bá fẹ́ wá láti London, àbọ̀ wá fẹ́ wá láti Canada, àbọ̀ fẹ́ wá láti America, ó di dandan máa gba visa àwọn náà lẹ́mbàsì.
Ẹ ó dáa, tó bá jẹ́ Kútọ́nù ni, Kútọ́nù ò jìnnà sí wa ń bìbà yìí.
Dúdúdúdúdú baby, dúdúdúdú wo wo wo. Ọmọ tó ń lọ ọmọ yẹn, ẹbí mi ni, family mi ni, mo ti ń wá tipẹ́ tipẹ́ tipẹ́.
Ṣáàbùrò ẹ̀ ni.
Family mi ni sẹ́ẹ̀. Hello, sórí kò fọ́nbù tí wọn kò fọ́nbù Ọlọ́run ọba ń gbọ́ ilé ẹ̀fà ago ṣì kìí ọmọ kan ṣe kí ni mi pẹ́ mu pẹ́ mu pẹ́ lórí aago ọkàn ṣe kí ni wọ́n kọ́ tago mi òun náà fi sí bc bí sáfìsì bí sáfìsì mo dẹ̀ mọ̀ kó kọ́ tiẹ̀ kí ló fa aago ṣì tẹ̀.
Ìwọ lẹ́nu ìwọ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi, wọ́n tún nígbà láti máa sọ fún mi wípé ibo ni mò ń lọ. For what? Kí ló fẹ́?
Wo ọmọ ẹlẹ bàbá alẹ ọ̀rẹ́ ẹ bá wò à ń sọ̀rọ̀, èèyàn sọ̀rọ̀ lẹ̀ ìyẹn ọ̀rẹ́ ẹ bá wò ìyẹn fapá fò ní àwọn kan fẹ́ ẹ ọmọ ń fapá fò ní àwọn mo mọ yá ẹni yóò mọ ọkọ tó sọ ẹni ìyẹn lọ rò pé bẹ́ẹ̀ mi máa tọrọ léètì gbogbo ti gbọ́ léètì tó rò pé mi máa appreciate tàbí sẹ́tà tí mi kan ṣe kí mo demonstrate fún yàrá yẹn nàfà àwọn tí ẹ̀gán ṣe kí ni àwọn tí ẹ̀gán wọn gbà mí lágbo wọn ṣe kí wọ́n appreciate gbogbo àmọ́ létí yàrá yẹn dáhùn ní ọmọ ẹlẹ mo mọ fẹ́ máa ṣẹlẹ̀ wo ìjọba bá rí bí ní ṣe kí ni wọlé bó ṣe wà ní àjọ ṣe kí ni àjọ ń lọ ní àjọ kú ọmọ
Kí ló fi mí pè náà? Peace and love. Ó lọ fún bí o kàn lè kàn mí lẹ́kọ̀ọ́ yẹn wá padà wá bá mi.
Ọmọ ẹlẹ́wọ́ ẹlò ọ̀kadà ee ẹ̀yà wọlé ẹlò ọ̀yà padà wọlé àná wọlé kò sí àwèrè sínú lọ àbókí má gbẹmí ṣubú o sínú lọ má gbẹmí ṣubú ọmọ ẹ̀.
Wọ́n ní bàbá ìwà ń gbà lọ. Ṣé kò ṣe pé mò ń lálàá? Ọmọkùnrin dẹ̀ fi mílẹ̀ sí ló dẹ̀ sá lọ.
Tí o bá rí anybody tó ń disturb life ẹ tó fẹ́ máa jẹ́ kí life ẹ máa fún virus, call me ní Adébọ̀wálé o, èmi nìkan o, ọmọ Bọ́lá ọmọ ẹ̀gbọ́n Bọ́lá yẹn Pè é alájà alájà ló máa ń pè é Ọlọ́run. Kí nǹkan come over there and everybody máa kàn scatter gbogbo everywhere máa alẹ́ ó lè ràn mí o.
Ṣáà má bí síbi báyìí. Ó dẹ̀ wá máa lọlé o ṣáà ti yó.
Ẹ́ kí lè sọ yìí sè? Èmi máa lọ sílé ilé wa o, tí olówó bá ṣèkú mọ́, mo máa sọ fún ẹ pé àti àárọ̀ òní ní ìdílé àárọ̀ ọjọ́ kejì. Tó bá ti rí tálákà tí tálákà báyìí, wọ́n máa múra kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ aago 3, aago 8, kò sówó nìyẹn. Nítorí.
Àmọ́ bóyá network ni àbí òun ló pa fóònù. Ah, èyí ilé máa ti sú mi o.
Testing makobo, testing makobo.
Fóònù ẹ ti ń ring. Fóònù ẹ ti ń ring.
Ah, sorry.
Gbà lọ́wọ́ mi bo ló ń wá, fóònù ẹ ló ń ring lọ́wọ́ mi.
Okay, very sorry.
Ta ni kí n bá sọ̀rọ̀?
But talk to anybody. Yeah, okay.
Yóò bá fóònù ẹ lọ́wọ́ mi, gẹ́gẹ́ bí last born tó máa bẹ́ẹ̀ bọ̀.
I love you. Oh, what? Actually, when, but when, hello?
Hello?
Exactly, and but when, and this is my number now. Who is speaking? Why now? Why is it my control now? This is rubbish. Ó máa pè mí lóru. No! Èmi àti ìyàwó ilé mi la jọ wà bí. Tájọ́ ṣe fàájì, wáyé tó wá pè mí, tó wá pè mí, ah, oh shit, oh, okay. Ọ̀rọ̀ akéde, rédíò wà níbi fóònù ẹ̀ náà. Ọ̀yà já fóònù ẹ̀, já fóònù ẹ̀ àgbọ̀n ẹ̀ náà. Mi láì já ọmọ pé mo ní kérésì ó já ọ̀.
Kí ló ṣe Gbọ́láhàn tó ṣe báyìí sí mi? Ẹ́ ah yé àwọn ọkùnrin má fẹ́ bà tèmi jẹ́. Ẹ́ yẹ kí ló lélẹ̀ tí mo fẹ́ kábàá ìtorí Ọlọ́run. Ẹ́ ah mo rògò, mo ti wá rògò báyìí, mo ti rògò báyìí. Kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún tí mo fi deserve nǹkan báyìí? Ah ah.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ó ga ọ, ó ga, ó ga, ó ga, ó ga, ó ga gan-an.
Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere.
Àwọn nǹkan mo rí mo rà bọ̀.
Orí ẹni kó gbáláwo ire kò ní.
Nice one, nice one. Very, very nice.
Orí ẹni kó dákun kó gbé ní. Orí ẹni ṣalátìlẹ́yìn ẹni ká lè jàjàbọ́. Orí dákun ṣe gbé lẹ́yìn ẹni. Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere. Orí inú má takò wá o, ẹlẹ́dàá wa kó má kọ̀yìn sí wa. Jẹ́ àfirọ̀rùn lólé ayé, jẹ́ àfirọ̀rùn ṣayé wa.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Nice attitude.
Má dààmú bọ́ sí wa lágbádá.
Fálékè, gbogbo tó ń gún látàárọ̀ ìkíní ti ń sú mi o, ó ti ń sú mi o.
Nígbà tá a bá fọdún 3 pilẹ̀ wèrè, yóò la fẹ́ jájà gan. Bóyá kó wọnú ilé kó má sọ sọ́run ní ìsìnkú jáde lọ ká máa lọ bí tá à ń lọ.
Dáadáa, ó dàbí pé ó fi òwú elépo fi dí etí rẹ̀. Àní mò ń sọ fún ẹ pé tí bá mi ò bá sùn àbí kí wọ́n jáde, mi náà ò lè ráyè jáde. Sósì dá kí wọ́n ta mí lépè dànù.
Ń gbà wá sọ à ń sọ bàbá sọ bàbá látàárọ̀ láti fi wákàtí 4 ní ìsinmi bàbá ò sùn, bàbá náà ju kankankankan kalẹ̀ orun òkun wọn. Àbó yóò sì lọ kígi bọ̀ wọn lójú wọn ò lè sùn ní kábà lè jáde.
Igi kéré ǹjẹ́ ń sàn ló ní kó ló yẹ kó ní kí n lọ gún wọn kí wọ́n lè bá a sùn.
Falike, ṣé àwọn tí ẹ gbọ́kọ̀ ńlá wa kó mọ̀ jẹ́ bàbá náà ń wá bọ̀?
Bàbá náà ni.
Ṣé àwọn èèyàn ńlá báyìí máa wá dọ̀ yín?
Dáadáa. Wo pàtàkì àwọn eléyìí.
Kò ní dáa fọ́kọ̀ tí ò ní dáa fún wa láìtàláì.
Ìwọ náà jẹ́ wá dárúṣẹ́ wa ilé.
Ọkọ̀ rèé, àwọn ọkọ̀ rèé, kò ní dáa fọ́kọ̀ tí ò ní dáa fún àwọn ọkọ̀ rèé o. Àbí bíi pléènì tí ó dúró sí gbéraga sí gbéraga ni. Àwọn ibi ni mo ń bọ̀.
Ẹ káàsán.
Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́ o, ẹ ra
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣàbá bàbá ni.
bàbá.
Wọ́n ń bẹ ńlé, wọ́n ń bẹ ńlé.
Bàbá wà lé. Ah, ẹ ṣé.
Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, mọ́ rọra o, ẹ mọ́ rọra, ilẹ̀ jìn sí ibẹ̀ wọn, ẹ pẹ̀lẹ́. Faleke, tí ó rè ọ.
Kí ló dé?
Àwọn èèyàn gidi kí ọ, wọ́n kí ọ dáadáa báwọn, ó sì kí wọn gán bí aláìkí.
Sórí àwọn arábìnrin tó wọlé nísìnyí, alábùkù ni wọ́n. Wọ́n ti kọ́kọ́ wá àyín rí ìjọ tí wọ́n sì wá bí èmi wọ́n bá. Bó ti jẹ́ ń bí wọ́n pé à kí ni wọ́n bá wá, kí ni wọ́n fẹ́ ṣe o. Níṣẹ́ ni wọ́n kí mi gan pé à bàbá gangan làwọn fẹ́ rí o, àwọn ọ̀rẹ́ mi ò ní ẹ̀ kò burú. Àfi bá a ṣe tún wọn gẹ́lẹ́ lónìí.
Kí wàá ní ọ ṣe wá débi à ń yẹ̀yẹ́ ara ẹni, bóyá bí ó ṣe gbọ́dọ̀ kalẹ̀ ńjọ́ náà lọ́hùn, bóyá ó kù díẹ̀ káàtó.
Bí èèyàn bá báṣẹ lọ sọ́dọ̀ babaláwo tí ò bá bá bàbá tó bá bọ́ ọmọ rẹ̀, ṣé kò ti ṣiṣẹ́? Mo sì ṣàlàyé fún wọn, mo jẹ́ yé wọn pé ẹ fọkàn yín balẹ̀, ń tẹ́ fẹ́ ṣe ń ṣe fún yín. Níṣẹ́ ni wọ́n fárígá pé àfi lá káwọn rí bàbá.
Ẹ mọ̀jà wò bá wọn, mọ̀jà wò bá wọn, a lè dá wọn lẹ́bi nítorí pé ẹlòmíì máa fẹ́ kó jẹ́ kó mójú ajé kó ní sọ̀ báyìí, kó jẹ́ bàbá gangan ni wọ́n fẹ́ rí. Bẹ́ẹ̀ wọ́n ti ní ọ̀rọ̀ àjọsọ pàtì àbí kí wọ́n lọ́rọ̀ àṣírí kan tí wọ́n fọwọ́ bò tí wọ́n sáfẹ́, ẹ mọ̀ pé ẹlòmíì ò fẹ́ kọ́rọ̀ wọn jáde.
Dáadáa, ìmọ̀ sì máa dáa kéèyàn lọ́pọlọ o, kéèyàn ní làákàyè. Ìwọ sì fẹ́ ní làákàyè rárá bí mo ṣe ń kọ́ ọ tó látijọ́ yìí. Ó dáa, ṣé o mẹ́fọ́ tẹ̀tẹ̀?
Wọ́n mọ̀ jẹ́.
Mo wá máa lọ ilé kó wá lọ lè sè kó jẹ́. Torí pé nígbà tí mò ń sọ nǹkan fún ọ nísìnyí, ó kọ ó gbọ́, wá máa lọ ilé tí àwọn àlejò bá lọ ní wàá bá wàá máa ríra tó bá yá.
Kí n lọ já tẹ̀tẹ̀.
Ó bẹ́tà.
Kí n ṣe kí n jẹ, mo ti tẹ́ lọ́wọ́ rẹ̀.
Lágbára Ọlọ́run. Ó ṣeun.
Èmi jáwé tẹ̀tẹ̀ mo fẹ́ tẹ́.
Mo dáa, mo ti gbọ́.
Kí n lọ síbi ẹ̀tẹ́ nulẹ̀.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Kò sí wàhálà. Èmi tẹ́sẹ̀ mi ò ń dúró lé wa ni.
Láì ṣe pé ò ní rórì.
Ọ̀rẹ́ mi rèé, Ọmọlára lorúkọ ẹ̀. Òun ní bàtà ń ta lẹ́sẹ̀, kò ní ọkọ látàárọ̀ dalẹ́ rí. Gbogbo ọkùnrin tó bá gbé báyìí bàbá, wọ́n máa ń jà jù sílẹ̀ ni.
Kódà àrùn tí ọ̀dà ni. Gbọ́.
Ẹ bẹ́ẹ̀ ni bàbá, gẹ́gẹ́ bọ́rẹ́ mi ṣe sọ yẹn gan bẹ́ẹ̀ lórí. Gbogbo ọkùnrin tó bá gbé mi báyìí níṣẹ́ ló máa ń gbé mi jù sílẹ̀. Mi ìwà mọ́lájú orí nǹkan tó fi ń já mi jù sílẹ̀. Bàbá, ó ti sú mi, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Kódà ìtọ́wò nù. Wọ́n sọ ọ́ di ìtọ́wò nù. Àmúgbọ́ ni ẹ máa ń pè. Bí èèyàn bá sì ń tọ́ ọbẹ̀ wò lórí iná tí ọ̀já wọ́ yóò tán lórí iná. Aráàlú ò ní rí jẹ mọ́. Àmúbọ́nù. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, nǹkan kékeré nìyẹn. Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Nǹkan kékeré nìyẹn. Ṣùgbọ́n ẹ fún mi lákòókò díẹ̀. Ẹ máa fún mi ní last week. Yóò tó last week kẹ́ tó dé.
Last. Ah, okay. Bí ọjọ́ mélòó là ń sọ yìí sá?
Àní ẹ fún mi ní ọjọ́ 7.
Next week nìyẹn sá, ó dà bẹ́ẹ̀.
Mo ti pèlò gbogbo rẹ̀ lẹ̀. Ó sì dá lójú pé ẹ̀rín ayọ̀ láàrí.
Ah, ẹ ṣeun bàbá. Inú mi á dùn tẹ́ bá lè ràn mí lọ́wọ́. Ah, ẹ ṣeun gan sá.
Àmọ́ yóò ná yín lówó díẹ̀.
Bí èlò là ń sọ̀rọ̀ yìí?
Abárí 2,000.
₦2,000.
Iṣẹ́ tá à ń ṣe yìí ṣiṣẹ́ kékeré. Bí n bá ṣe tán, ọ̀ yin Olódùmarè lógo, ọ̀ sì forí balẹ̀ fésù.
Bàbá, owó kékeré nìyẹn. Ah, lọ́dọ̀ ọ̀rú èmi báyìí, owó kékeré ni. Bàbá, máa fún ilé ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Nígbà tí iṣẹ́ ìbá tún wá dáhùn, máa tún wá tọ́jú yín. Ah, máa ṣe dáadáa sí yín bàbá, inú yín á dùn. Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ rẹ̀?
Ọmọlára lorúkọ mi.
Ó kọ ìyá rẹ̀?
Àyìnkẹ́.
Iṣẹ́ ti ṣe. Bàbá ti kó 2,000 lẹ̀, iṣẹ́ ti ṣe.
Ẹ ṣé.
Ọmọlára.
Bẹ́ẹ̀ni.
Àyìnkẹ́.
Bẹ́ẹ̀ni.
Ǹdà.
Bàbá, ₦10,000 lélẹ̀. Ẹ bá a manage ẹ̀.
10,000.
10,000 ní sà.
Ọtí lọ́kọ̀.
Àṣẹ o, ojú mi á dùn.
Fálékè, sọ mọ̀ pé àìrìn jìnnà làìrá bukí ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà dáadáa nígbà téèyàn ọba èdè gbági ń bàdàn, ó ṣeéṣe kéèyàn pàdé egun tí ń ta mọ́sá o. Abájọ náà tí àwọn tó ń sọ̀rọ̀ rẹ̀ fún mi tí wọ́n fi lè bá ọ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ ń jọ wọn kọ́kọ́ wá.
Fi àwọn eléyìí lẹ̀ orí ọ̀rọ̀ wọn, àmọ́ ni kò wá rẹran. Bá mi ti jẹ́ ó yé mi pé àmúbọ́ ní ń dà wọ́n láàmú. Àmúbọ́ bíi kọkùnrin ọmọ gbìyàn kó mọ jùyàn lẹ́gbẹ́ ní ń dà wọ́n láàmú. Bí bá mi ti ṣe wà wọn, ó ti fi ọwọ́ kan balẹ̀ pé òun bá wọn ṣe. Èmi fúnra mi sì jẹ́rìí bá mi pé àpáta ńlá tí parẹ́ lájúbà ni, tó bá lóun ṣe nǹkan dandan yóò ṣe. Ọ̀rọ̀ wọn ti lójútùú, bá mi ò bá wọn ṣe.
Ẹ bọ́ba ti ní wọ́n bá wọn ṣe, kò sí wàhálà, èmi kàn sọgbọ́.
Tí ò bá yẹ pé wọn ò gbèmí náà gbọ́, èmi jẹ́ tí wọ́n ti kọ́kọ́ wá, èmi náà bá ti bá wọn yanjú rẹ̀, ṣùgbọ́n wọ́n fojú di mí.
Fálékè, èrò kan sì sọ sí mi lọ́kàn báyìí o. Èmi rò pé irú àwọn ọmọbìnrin tí à ń sọ̀rọ̀ nípa yìí, kí ló tó kúkú fẹ́ kan gbé súnmọ́ ọlọ́mọbìnrin ọ̀hún kọ́ ọ bá sọ̀rọ̀ ọ̀fẹ́, bóyá tó bá kọnu sí Ọlọ́run lè ní ó jẹ́ o, àbí kí ni ìwọ rò sí, àbí kí lèmi náà ti ẹ̀ ń sọ lẹ́nu rẹ̀ dáadáa yìí. Ibi ire ni ó padà já sí, ọba bá sọ. Ọkàn mi sọ fún mi pé ibi ire ni ó já sí. Tó bá ń gbọ́ ire dé, ire dé o, ire dé, ire dé o, Fálékè ló olùlẹ̀ ire wọlé dé, Fálékè ló olùlẹ̀ o. Tó bá ti lè kọnu sí, tó bá ti lè gbà, ayé wa ti dáa. Kó nǹkan máa kówó fún ọ, kí wọ́n sì máa délé kọ́ máa kówó fèmí, kí mi ọmọ yọ tiẹ̀ fún ọ.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn mọ̀ dá kéèyàn ní ọpọlọ o. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kéèyàn fi ro ọblọgátà.
Ganta.
Ẹ̀dọ̀fóró wàá gbà á, yóò gbé lọ sọ́dọ̀ ọpọlọ.
Àbí liver.
Ọblọgátà, ó yẹ kéèyàn máa fi ọ̀rọ̀ lọ kéèyàn tó sọ. Nígbà tó wo sunsunsun tó ní kéèyàn lọ kọnu sí àdúrà àwọn eléyìí ń, ṣé mo lè tó sí ẹ̀ kó gbà fún mi ni? Àbórí pé lówó ni wọ́n ni. Wò ó wò ó wò ó wò ó. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ tó múra kankankan ní ìsìn tó múra ṣeré, tí àmọ̀tẹ́kùn náà tó ń fún èrè ìjà, kìnìún gan wá ń polongo agbára, ọ̀pọ̀lọ́ sì lẹ̀ba, ó lẹ̀bẹ̀bẹ̀ mọ́bì kan. Òun náà lé fún kọ̀kọ́ pé tí gbogbo wọn bá tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀, ọ̀dọ̀ òun ni wọ́n ti wá forí balẹ̀. Sórí pẹ̀tẹ́ ti dé, ẹ̀tẹ́ ti dé. Nígbà tó lúwa rẹ̀ ò sì lo sẹ́tẹ́ẹ̀lì tó dáa kí n tẹ́.
O ò lè tẹ́.
Mo lè tẹ́.
O ò lè tẹ́, o lo sẹ́tẹ́ẹ̀lì kankan. Sórí tèmi ń bá ọ sọ, tó o bá rò dáadáa, tó o lọ lè sùn láti sin lọ, tó o ta kàkà tó sunrun mẹ́ta tó yẹ kọ́mọkùnrin ó sùn, ó rí i pé bọ́ ọ bá jí, ó rí i pé òótọ́ ọ̀rọ̀ lèmi ń bá ọ sọ. Ọmọ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá ọ sọ o. Irú àwọn ọmọbìnrin báwọn tọ́lọ́run bá ṣe sẹ́yìn díẹ̀ fún, tí Ọlọ́run sì fọkọ ṣe wàhálà fún wọn díẹ̀ báwọn, sọmọ pé irú wa ni ẹ máa kó jẹ. Ọmọ sọmọ pé ọmọ pé kò dáa fáwọn alátàárọ̀ dalẹ́ rí, tó ń bá sì lè sọ fún ọ pé kó jókòó ń bẹ̀rùn, ò ní sọ̀rọ̀. Tó bá ní pé lọ bóun lodò lọ pọn mi, sọ pé ò ní sọ̀rọ̀. Bó bá sì ní kó lọ dálẹ̀ nù, ò lè jẹ, ò lè bá jiyàn. Ṣẹ́rọ ni ọjẹ́ tètè mú ẹsẹ̀ ọlọ́gbọ́n kó o fi ṣoògùn kó mú gò tó bọ́ bàtà sẹ́nu ọ̀nà rẹ̀, kó wá wọ̀rọ̀ kó fi ṣàdá. Èmi lèmi lè bọ́ ọ̀ṣọ́ tọrọ sọmọ.
Wò ó, mọ̀ jẹ́ ń tàn ọ́. Àwọn èèyàn máa ń sọ fún mi lóòótọ́ pé mo dá lọ́mọkùnrin ẹ́, torí wọ́n ní mo sígbọnlẹ̀, ipe sísígbọnlẹ̀ mi gan lásán ní tó dáa ni. Wọ́n tún lè jẹ ẹnu mi yìí báyìí, wọ́n lápẹẹrẹ òsì kọ́.
Ṣùgbọ́n kàn jẹ́ pírọ́blẹ́mù tí wọ́n ní náà ni ti dialect ẹnu mi.
Dialogue.
Dialect ọ̀rọ̀ tí mò ń sọ jáde, wọ́n ní mo kọlà sóhùn.
Òun sábẹ́òkúta ni.
Kò yé mi o, èmi sì ṣàlàyé fún ẹ pé ọ̀rẹ́ mẹ́ta lásán lólúwa rẹ̀ fi sójú, wọ́n ní mo kọlà. Èmi ò mọ̀ bí èèyàn tó lè kọlà sóhùn báyìí.
Ọ fine, àmọ́ sọ fine jù mí lọ sá. Mo wí gbogbo nǹkan lọ máa fi yọ̀ sí, nítorí pé mo ti sọ pé ọ fine nísìn, ló ti wá mú ọ wá bẹ̀rẹ̀ sí kàràmọ́ ara ẹ, ọ bẹ̀rẹ̀ sí kàràmọ́ ara ẹ, sọ ọ dáa jù mí lọ sá.
Àmọ́ fáìn jù ẹ lọ.
You fine pass me.
Lágbára Ọlọ́run, wèrè gan mọ̀.
Ó dáa ní èmi àti ẹ, ta ni traditional head, ta ló wọ kọ́sọ̀?
Ìwọ ni yín.
Nǹkọ́ yìí ni.
Traditional head ni ìwọ lóòótọ́. Ẹ ṣùgbọ́n mi tí mi ò wá wọ kọ́sọ̀ náà lóòótọ́, mo lè dánú kọ́.
Kọnu sí n táà ń sọ fún ọ náà nù, gbogbo n táà ń bá ọ sọ tó ń lérun kọ́kọ́ tó ń lérun kọ́kọ́ nu, tí o fẹ́ gbọ́n jù mí lọ ni.
Mo ti gbọ́ ohun tó sọ. Àbúrò mi ò yí ọ. Ìyá sí ń gbọ́, mo ti gbọ́. Ṣùgbọ́n o ò ní bínú sí mi pé wọn ò gbà ni. Èmi rí ọ̀rọ̀.
Ó lè ṣe bó ti lè yẹ tí mo bá wọn sọ̀rọ̀ tó mú ọrùn tó lè kàkàkàkàkàkà tó bá gbọ́n jù mí lọ ọgọ̀ jù mí lọ ni. Bí bàbá rẹ bá lóògùn sọ́gbọ́n ni bàbá mi jù mí lọ ni. Ọ̀rọ̀ àdá òsì mo ti ń bá kiri wọn ayọ́ àmọ́nù yóò lè kàkàkàkàkà bí ìgbà tí wọ́n ti fún yàn ní kúkú lọ́rùn. Máa lè.
Èmi ń lọ́nu ilé dọ̀wọ́ rẹ̀, kì wá ṣe pé kí n lọ tán kọ́ ọ wá kó àwọn ọmọ òsì jọ ládùúgbò, kọ́ ọ máa hà ká àlùwọ́ àná sáré fún wọn. Ọ gbọ́dọ̀ bá lè jẹ́ fún mi o. Lẹ́yìn èèyàn àwọn wèrè tí wọ́n sì ń bẹ ní inú àgbàlá lọ́hùn, àwọn ọmọ ń gbáriwo wọn, kọ́ rí pọ̀ fún wọn ní àgbo wọn.
Lágbára Ọlọ́run.
Àṣejẹ kan bẹ nù ilé agbára mi méjì ni, ìkan bẹ nù òru, ìkan sì ń bẹ nù gbá. Sọrí tí ń bẹ nù òru, ìyá Àdìgún lónìí, bọ́ba ti dé ìwọ gbé fún kọ́ ní kó ṣàdúrà sí kọ́tọ́ jẹ́, kọ́ sì rí pé ọgbowó mi lọ́wọ́ rẹ̀, mo sì gbọ́dọ̀ bá.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Kì í ṣe ń tọ́ lọ fi mọ̀ ògóró.
Àìrọ́.
Ọ̀ ń sọ pé rán irọ́ ẹ̀ sọ mọ̀ pé mò ń fọ̀ létí.
Mo ti sọ ọmọ gidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Rí ọ̀dà ọmọ gidi wo lọ sí. Sọ wá rí kejì, àwọn ọmọbìnrin tí wọ́n wá ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn wọn ní èyí tí ó ní orí òun burú fún ọkọ òun lọ́gbẹ̀ẹ́ Tinubu gbá fún un. Wọ́n máa sọ fún pé tó bá ti ń jẹ́ kó náà máa ṣàdúrà pé tọ̀ gbogbo ọkùnrin tó bá ti dẹnu kọ̀ òun o, pọ̀ wọ́n fẹ́ òun, òun ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ rẹ̀ mọ́, torí tìmọ́ báyìí níwọ àgbò mọ́rí. Sọ gbọ́, kò jù bá ń lọ. Dákun o, má sọ lẹ́nu o, má sọ lẹ́nu o.
Ó ti yẹ. Kò sí wàhálà. Kò sí wàhálà. Ṣé ẹ ti ń lọ?
Wọn ìlọ mo fẹ́ sùn.
Ẹ dúró. Kẹ́ ẹ tó wá sùn, ẹ bá mú un tó dára pọ̀.
Kí n tó sùn. Ha! Olódùmarè o. Tí mo sọ fún ọ pé mò ń lọ àjò, o tún ní kí n tó sùn.
Ṣèbẹ́ ilẹ̀ ní ń nísìnyí pé mo fẹ́ sùn.
Mo ṣe o. Láàróyè. Ẹjọ́ rẹ sì kọ́. Nígbà ìyá rẹ kọ̀tọ́kọ̀ tí ò bímọ bọ̀rọ̀. Nbí ló mú mi gbẹ́bọ sídìí èṣù. Ọ̀wá wáyé tán, ọ̀ yàtọ̀ séṣù ọ̀hún. Ṣé o mọ̀ pé mo jẹ́ ẹlọ́gọ́nù?
Ẹ má bínú, mo mọ̀ pé mo ti sẹ̀yìn, ṣùgbọ́n ẹ bá mú un tó dè mí àti yín pọ̀. Torí ńgbà tẹ́ ń fohùn ránṣẹ́ lẹ̀ nísìnyí, ẹni owó tí ìyá Àdìgún bá kó wá kí n mọ̀ yọ ń bẹ̀. Ṣé mo fẹ́ mọ̀ lá ńgbà tí èèyàn olúwa rẹ̀ sọ̀gà? Ṣé kí n mọ̀ lá atẹ́gùn ní kẹ́ tó dé?
Ti fún lọ́rùn, ọmọ ìjọba náà lọ. N tá a fún. Ọ̀dà ọ̀dà yọnu owó ìyá Àdìgún, ìwọ̀nba ní kò sí yọ. Kò jẹ́ ń báyìí tó kù.
Ẹ má lọ. Ifá ó sìn lọ, yóò sìn bọ̀. Iṣẹ́ tẹ rán mi ń jẹ dáadáa o. Ẹ má lọ sí i. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, àtórí ẹni tí ò sún ọ ṣe ìwọláwé mi lọ́gbẹ̀rì. Adíá fún babaláwo níjọ́ kìíní àná, ó ń ràjò, wọ́n ní bó bá lọ ò ní dé.
Ọmọ àlè sámúlérò, ẹjọ́ rẹ kọ́, èmi tí mo rè kọlu èṣù ni, mo tọrọ ọmọ ń di èṣù. Jẹgẹrẹ jẹgẹrẹ pọ. Làróyè, jẹ́jẹ́ rẹ lójókòó, èmi mo tọrọ ọmọ lọ́wọ́ rẹ.
Àwòrè ní mọ́ wá rí wá, Wá ń jẹ fáwo rere, èmi re, ẹ̀yin ń ṣe bí ẹ̀yin ẹ máa ṣe lọ, ẹ̀yin máa gbowó, èmi máa náwó. Ẹ̀ẹ́n ní ti wà wá wèrè Dáúdà yìí lọ. Gbà lọ́run ẹrù nu àti Kéènì bẹ́nu rẹ̀. Sórí ijọ́kíjọ́ tó bá ti rí ọmọ òun, tó bá ti mú àtíkè ọwọ́ rẹ̀, tó bá ti bù sójú, tó fi kun ojú fẹ́rẹ́fẹ́, tó ṣẹ́jú sí pàkó báyìí, tójú wa àti ẹ̀ṣẹ̀ mẹ́rin, ó ti tán nù.
Ẹ̀gbọ́n Fálékè, kí mọ́tò ṣe yí orú yẹ fún mi lọ́jọ́ ni kí mo lò kéèsù sẹ́lẹ̀ tó gbélé mi lọ.
Ọmọ èèyàn ṣòro ṣe lóore sá. Nígbà tó ní abọ́ ṣiṣẹ́ abọ́ ṣetán nìsín, ó tún dẹ̀jà lórí rẹ̀. Ó dà tí ò bá dá ọ lójú, ìwọ mú àtíkè kùn sójú ijọ́ tó bá ti rí wèrè tí ń bugi jẹ, kó wá lọ ṣẹ́jú sí pàkó báyìí. Tí wèrè ò bá lé ọ, tí ò bá wọlé, kó pè mí lọ́mọ àlè.
Wèrè ọ̀rọ̀ wèrè pa ti jẹ́ pẹ̀lú ya mi wí ayé ọmọ yẹn bá ń ṣe fún mi èèmọ̀ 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 dà.
Kò kàn mí, ìwọ ṣá lọ lò bí mo ṣe ní o lò ó kú ti sanwó, tí ò bá sì jẹ́ mo dá padà kí n fún ọ lówó rẹ̀.
Ìṣẹ̀ṣẹ̀ wí ni gángan ògùn gángan ẹ̀ṣẹ̀ ni ó kórìí rẹ̀ ó dà bọ̀dà màá tún máa dé ọ̀dọ̀ ẹ ṣeun ó dàbọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ káàsán.
Ẹ rọra o.
Ẹ jọ ṣáàbẹ̀wò wà ní.
Bàbá ò sí nílé o. Lánàá ní wọ́n rìnrìn àjò, yóò sì tó bí ọjọ́ 7 bí ọjọ́ 9 wọn tó dé.
Ọ̀rẹ́ mi, ó gbọ́ nǹkan tí wọ́n sọ ni.
Ẹ jọ ṣé bàbá rán yín sílẹ̀ lónìí?
Ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ nísìnyí pé ṣé bàbá ọ̀ràn mi lẹ̀ lónìí. Ṣèbí jọ́ kìíní àná tẹ wá, ṣèbí ẹ̀ ń fọ̀rọ̀ mi pa mí dùn ni. Tẹ́lẹ̀ mi ò kájú òṣùwọ̀n, èmi ò tó ṣẹ́ ṣe o. Ṣèbí ẹ̀ dá ọ̀rọ̀ mi nù jọ́ náà tí mo ní ìṣiṣẹ́ fún yín ni. Nísìnyí ẹ wá ń gbọ̀n, ẹ wá ń gbọ̀n bí ewé jóbélé.
Ẹ má bínú, má bínú, ẹ má bínú sí
Àá ṣe tí ò dáa sọ, ìjọ́ tọmọ kékeré bá ti gbọ́ fún ẹ mọ́ bínú, ìjọ́ náà ni ó mọ̀ sí wà wù.
i. Ẹ má bínú sí wa.
Ẹ mọ́ bẹ́ẹ̀ mi, ẹ mọ́ bẹ́ẹ̀ mi, ẹ bẹ̀rẹ̀ ayín, ẹ jókòó, mo ń bọ̀.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ọ̀rẹ́ mi, ṣé kò kí n ṣe pé bàbá yìí wọ́n ń tàn wá báyìí?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá Fágbénró, ògbólógbòó babaláwo tó mọ fá ni, òun fọkàn ẹ balẹ̀.
Orí ẹni kó gbà
Ẹ̀rù ń bà mí ni.
Bẹ́ẹ̀ ni.
ire kò ní.
Òun rèé o.
Orí ẹni
Ẹ dákun, ta ni ọmọlára nù yín?
Èmi ni.
kó gbé ní. Orí ẹni ṣalátìlẹ́yìn
Ẹrù rèé. Ó dìde nísìnyí, ó kúnlẹ̀ bẹ́ẹ̀, ó wàá mú un, ó gbé báyìí, ó ṣe àdúrà sí i, ó wàá kó jẹ yànmùyànmù.
Orí
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Ó bá tán.
Lẹ́yìn ẹni. Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere. Orí inú má takò wá o, ẹlẹ́dàá wa kó má kọ̀yìn sí wa. Jẹ́ àfirọ̀rùn lólé ayé, jẹ́ àfirọ̀rùn ṣayé wa. Má dààmú bọ́ sí wa lágbádá, jẹ́ káyé rọrùn fún wa láti gbé o. Ẹlẹ́dàá jọ̀wọ́ o, àdániwáyé jọ̀wọ́ o. Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere. Ayé tá wà yìí o, odò mà ló jẹ́, iṣan rẹ̀ ń gbé ní káàkiri. Ibi tó bá wù ú lágbé nígbà o. Ayé yìí kó má ṣe wá báṣabàṣa o. Ayé yìí kó gbé takọtabo wá. Orí mi gbè mí, Orí mi wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹlẹ́dàá mi jọ̀wọ́.
Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé.
Má yà kúrẹ̀ tẹ̀ kalẹ̀. Má má gbà mú bọ́ ire láyé.
Jọ̀wọ́ orí mi ṣe rere.
Bọ̀dà Fálékè, mo ní pé kí tún bẹ̀yìn lẹ́ẹ̀kan sí ni wípé kẹ́ má bínú sí wa bá ṣe hùwà sí níjọ́ ta kọ́kọ́ wá yẹn.
Ẹ̀bẹ̀ bíi bó o, èmi ò bínú mọ́. Ẹ mọ̀ pé ọmọ àlèyàn náà ní máa rínú tí èbí, ọmọ àlèyàn náà wọ́n sì máa bẹ̀ tí ègbẹ̀bẹ̀. Aláì ó ti tán nù mí.
Ẹ ṣé gan ni. Bọ̀dà Fálékè, kí ló dé tẹ̀ ẹ̀ yarun orí yín yìí?
Ṣé irun ẹ̀ ayé mọ ní ọ̀rọ̀ irun orí ní yíyà ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo òun, ó wu wèrè gangan kó gẹ̀rí rẹ̀, ṣùgbọ́n ọ̀nà ló pọ̀ lọ fún un.
Ṣé ẹ rí, ó wù mí kí n yarun mi, ṣùgbọ́n èmi fi bẹ́ẹ̀ ráyè. Lẹ́yìn ìjọ tọ́lọ́run bá ti yọ̀ǹda àyè fún mi, èmi máa ń yarun.
Ó dà, then mo fẹ́ sọ nǹkan kan fún yín, mo mọ̀ bóyá ẹ máa like ẹ̀. Tí bàbá yín get àwọn shirts lóríṣiríṣi pẹ̀lú jeans, ṣe mọ̀ kẹ́ múra bí àwọn young guys, ṣé ẹ máa like ẹ̀?
Sáàkì àbí kílẹ̀ pé?
Shirt.
Sex. Ó dáa, ṣùgbọ́n èmi ò nífẹ̀ẹ́ sí i torí pé bẹ́ẹ̀ ṣe ń wo ṣé rí gbogbo àwọn aṣọ tẹ́yìn máa ń wọ̀ yìí, ọ̀làjú ló dé. Ẹ̀sìn àbáláyé tíátíá táwa sì máa ṣe láyé tíá òun ni ká wọrú ẹ̀wù báyìí. Èmi gba àwọn aṣọ ilé ju gbogbo àwọn aṣọ tẹ́yìn máa ń wọ̀ ń lọ. Òun rè ó dé múrí kan.
Ó dà, mo ti gbọ́. Mo tún wá fẹ́ sọ nǹkan kan fún yín. Mi mọ̀ bóyá inú yín máa dùn sí i. Mo ń wò pé bóyá kí mú yín lọ sẹ́kọ̀ọ́.
Àǹtí, ẹ dákun, kí ni ọ̀rẹ́ yín bá ọ̀rẹ́ mi sọ láti kan náà?
Ó má kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn ni fún oore tí bàbá ṣe fún un.
Ẹ̀ẹ́n, dúpẹ́ dúpẹ́, irú ọpẹ́ wọn fẹ́ dúpẹ́ tí wọn lè wá dúpẹ́ lórí ojú gbogbo wa ń bì, káwọn náà bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi wá di níta mú rẹ ní lọ ojú ọlọ́mọ tó tí wọ́n ń fọwọ́ pa ọ̀rẹ́ mi lára, abẹ́ẹ̀rí nǹkan.
Bọ́dà, ẹ fọ́ nìṣà ṣáàrọ̀ tún gbọ́dọ̀ fara kanra mọ́ ni, àti pé ìsúnmọ́ra ẹni là ń mọ̀ ṣe ẹni.
Kò sí wàhálà. Èmi tí mo sá mọ̀ ni pé kò sí fún tí ń bẹ́ nù ẹ̀ẹ́dìẹ táwòdì òkè ọmọ Fálékè tẹ́yìn ń wò ó lẹ́yìn ìbámi rẹ̀ tó bí inú ara ẹ̀ báyìí, wàhálà èmi lọ́kàn nù gbèsè ayé rẹ̀. Èmi lèmi ń bá to ètò gbèsè ayé tiẹ̀ bó ṣe dùn, kí ló lè dá sí? Kí ló mọ̀? Kí ló mọ̀? Bó bá fẹ́ jẹun gbà mí kò lè mọ̀. Èmi lèmi ó sọ fún pé Fálékè o, ó ti tó táìmù tó yẹ kó jẹun o, lọ jẹun o, yóò jẹun. Má sì tó àsìkò tó yẹ kó lọ tọ̀, ń sọ fún pé lọ tọ̀ o, kẹ́ bá lè mọ ibi tèmi ń to ìgbésí ayé tiẹ̀ dé ni mo fi sọ̀rọ̀ débi tí mo sọ dé o.
Ok, ó ti dá, mo ti gbọ́, ẹ ṣé.
Ẹ má bínú jàre, mo ti fẹ́ béèrè kínní náà láti ẹ̀kan láti gba ọ̀rọ̀ tá a kàn ń sọ ló tún wọnú ara wọn. Ẹ dákun, ká tiẹ̀ ní èmi tiẹ̀ wá mú owó mo tu jọ, torí mo ṣe ń bẹ́ ṣe ń wò mí, mo ń ṣàjọ ńlá kan ní abúlé yìí o. Tí n má gba gbogbo ẹ̀ papọ̀, èmi ń ronú bíi pé ọkọ̀ ilé tó bí èèlò náà kẹ́yìn bá tiẹ̀ fẹ́ rà, ká tiẹ̀ lémi fẹ́ rà, yóò tó bí èèlò.
Bọ̀dọ̀ ẹ fọ́ nìṣà, ẹ máa ń kọjá àyè ara yín. Ṣé mo bá ń jí Fúlàní?
Báyìí jí Fúlàní, báyìí jí Fúlàní, báyìí jí Fúlàní. Ah, mọ̀mọ́ nọ́mbà 7 Madrid ni.
Màdìdì kọ ṣẹ́ẹ̀sì ni. Ṣé mo bá ń jí Fúlàní tó ń tóògùn? Ó ti ń ta mọ́tò nsìn. Tẹ bá dọ́dọ̀ wọn, ẹ mọ iye tó tó ṣẹ gbọ́. Ẹ wò ó, ẹsẹ̀ ń ro mí, mo fẹ́ lọ jókòó.
Èkó lọ́hùn lọ́hùn ẹ̀yìn Èkó èwo ń bẹ̀? Ṣé Èkó àdèlé ni àbí arómisá lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ àbí Èkó fẹ́díà?
Èkó gbogbo ẹ̀ náà ni.
Èmi ò lè ráyè lọ o.
Kéde máa wá wò ó, ṣé rí ayé kan tún kù sí kojú ọgbà ayé tẹ̀ ń jẹ lábúlé yìí lọ. Ẹ ẹ̀ gbádùn lábúlé, kò sí nǹkan kan lábúlé yín yìí. Tí ẹ bá dẹ́kọ̀, ẹ ẹ̀ ní fẹ́ wá sábúlé mọ́.
Ayé ò lọ fẹ́ jẹ lẹ́kọ̀ọ́. Òpin oúnjẹ yín náà ni ẹ̀yìn tá ń pẹ́pẹ́. Ṣé rí lábúlé tá a wà yìí, kò sí tá a lè jẹ. Tá a bá ṣe ń fi ọ̀ ńlá la yán báyìí ńlá à ẹ̀gbọ́n tí wọ́n kọ ní pé àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni, àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni, orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tèrè lórí iyán, tìrín lọ́fun, orí àparò, orí ọ̀kẹ́rẹ́, tá a bá fi sórí eyín, tá a bá wó para, àbí bí ìgbà tá a yá ń pa agun. Ayé ń bẹ ní àyín. Àti pé bẹ́ẹ̀ ṣe ń wò ṣẹ́ rí ọdún Ifá, ó ṣe kókó sí mi ju gbogbo nǹkan lọ o. Èmi sì ni mo mọ́ ṣáájú.
Ju gbogbo ẹ lọ, ṣé mi ní fẹ́ kẹ́ máa lo ẹfun nítorí pé àbúrò mi mo jẹ́, Ọmọlára lórúkọ mi, ẹ pè mí lórúkọ.
Eléyìí ò lè ṣeé ṣe. Ẹ mọ̀ pé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ nígbà tí ìmọ̀jọ́ orí yín.
Ó dà, ṣé mo pé máa láìkí mú yín lọ sí Èkó yẹn ṣá.
Tẹ́yìn bá rò bẹ́ẹ̀, ṣùgbọ́n kò wú èmi.
Ẹ gbà ₦50,000. Mo fẹ́ kẹ́ fi ra nǹkan tó bá wù yín.
Èmi nìkan tán?
Bẹ́ẹ̀.
Àbí èmi àti.
Ah, mo rí ọ, mo rí wọ o, mo rí wọ o. Ẹ àǹtí, ṣe wà pa?
Mo wà ókè, ẹ̀yin kọ́?
Ah, ẹ fine, ọlọ́ngbọ, wàláì, ẹ dàbí mọ̀mí wọ̀tà.
A kàn yanjú kéèsì kan ni a sì ti sọ tán.
Ẹ ti yanjú rẹ̀.
Ṣé
Ó sì ti ṣe kò sí wàhálà. Ó dá orí tẹ́ fún lẹ́ẹ̀kan o.
Ah, ṣẹ́rí, ẹ̀yin náà ẹ máa tẹ̀lé mi lọ sí ìdí mọ́tò kẹ́ wá lọ gbà.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú mi. Máyà kúrẹ̀ tẹ̀ kalẹ̀ o, má gbà mú bọ́ ire láyé. Jọ̀wọ́ orí mi ṣe rere.
Orí ẹni kò gbàlàwò ire kò ní. Orí ẹni kó dákun kó gbé ní.
Ọ̀rẹ́, ó máa ní nǹkan kan tó ń gbé mi lọ́kàn tí mo fẹ́ sọ fún ẹ.
Orí ẹni ṣalátìlẹ́yìn ẹni ká lè jàjàbọ́ o. Orí dákun ṣe pé lẹ́yìn ẹni.
O ò rí bọ̀bọ̀ Fálékè yẹn ni. Gbogbo nǹkan tó ń wù mí pátápátá lára ọkùnrin ló wà lára ẹ̀. Ó rí pé ó dá lọ́mọkùnrin ni.
Wo bí mo ṣe ń gé ẹ lọ́wọ́ ló tún ń bọ̀ ọ̀kà. Ẹ́ ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí ò lómi lára kó máa ṣẹ́gìrì sí mi lára.
Ọ̀rẹ́, torí Ọlọ́run, má bínú sí mi. Gbogbo ìwọ̀sí tó bá rí nídìí ẹ̀ ṣàfìyà mi, ọ̀rẹ́ ṣáà ni mo jẹ́, ò dẹ̀ rí ibi tí mi sí.
Gbọ́ná, kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Màá máa ṣàlàyé fún ẹ, jẹ́ a máa lọ.
Jẹ́ káyé rọrùn fún wa láti gbé o. Ẹlẹ́dàá jọ̀wọ́ o, àdániwáyé jọ̀wọ́ o.
Orí mi gbè mí, wá gbè mí orí mi o, ẹlẹ́dàá mi ṣàánú.
Ọmọlára, sówó yìí ọ̀wà àpapọ̀ jù báyìí.
Bàbá kò pọ̀jù fún yín o, kódà kò tó, nítorí pé mo tún ṣì máa ṣe jù báyìí lọ fún yín.
Ọ̀dà ẹ̀yìn àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, àwọn tó la yóò máa bùkún ọ.
Àmín, àmín.
Àbùdé ó sì dayọ̀ jù báyìí lọ. Kárí ọ̀sẹ̀.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Dẹ́nẹ́ mi, kí n tó gbàgbé, ẹ wò, mo bá yín mú fóònù wá nítorí a kì í mọ̀ ẹ lè fẹ́ bá Fálékè sọ̀rọ̀, ẹ máa ríbi pè sí. Pálí ẹ̀yìn.
Kíní tí a ń gbé sétí òun?
Bẹ́ẹ̀ ni, tó fi ń pe àwọn èèyàn.
Olódùmarè o, ọmọ ṣe bẹ́bẹ́ kíní òun lọ́kọ̀ọ́lá yìí.
Mo ti fi sim sí gbogbo nǹkan tó yẹ kó wà nú ẹ̀ ló ti wà nú ẹ̀. Kódà orúkọ Fálékè ti wà nú ẹ̀. So ẹ máa kàn pé ọmọ kan pé kó bá yín tẹ Fálékè.
Ọ̀dà, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Ọmọlára, ìdùn àmájẹ̀ntẹ́ lọ́wọ́ rẹ̀, àmọ́ mo ti ń roko ẹ̀tẹ́ báyìí o.
Ó kọ ẹ̀tẹ́ bí báwo sà?
Sọ̀rí Fálékè tó ń mú lọ sí Èkó yìí, oko ẹ̀tẹ́ ni fún mi. Ewúrẹ́ Fálékè wò ó, àfi kí eléré ò múra. Tí o mọ̀ pé bí wọ́n bá ní ewúrẹ́ gbàgbà yóò padà sísọ eléré ni. Fálékè, Fálékè, ọmọ kan gbòógì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ètò mi nílùú Fálékè ìbá ti rán mi lẹ́wọ̀n.
Ṣé wípé Fálékè burú tó tó yẹn?
Kò ń jalè o, ṣùgbọ́n ìjọba ń bẹ lọ́wọ́ rẹ̀. Ká sọ̀rọ̀ tí ò yẹ, ọ̀rọ̀ burúkú, tàbí ká mọ̀rọ̀ ká dorí ọ̀rọ̀ kodò, gbogbo rẹ̀ ló kún ọwọ́ Fálékè. Fálékè, èmi ọ̀wá máa bọ́ọ̀sì bára Fálékè sọ̀rọ̀. Ò tiẹ̀ gbọ́ bí mo tiẹ̀ sọ ni, ọtí bá aṣọ tiẹ̀ ti gbà náà. Ó lè mọ́gbà, ó lè lóhun ọ̀dọ́. Àìmọye àwọn kọ́tọ́mọ̀ mi tí wọ́n wá láti ìlú Èkó, dọ́dọ̀mù ní o, ìlú kejì yìí ti ń jẹ́. Wọ́n tàn wá, wọ́n náà wọ́n mú lọ sí dọ́dọ̀mù, àwọn mú lọ ìlú Èkó, ó lóhun ọ̀dọ́ ọjà rí kalẹ̀.
Ó dáná, Ọlọ́run á fún yín sọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n rí sọ. Pẹ̀lú àtìlẹ́yìn, mo nígbàgbọ́ pé ó máa gbà sí mi lẹ́yìn.
Àtìlẹ́yìn ìwọ nìkan, ìwọ lọmọ bọ́ọ̀sì ṣe. Sọ wá rí pabambarì tó o bá mú Fálékè lẹ́kọ̀ọ́, dákun, omi gan mọ́jọ mọ́ jù débi tí ọmọ tì bọ́ bá mọ omi jù yọ tọ̀ lé.
Bó ṣe dàgbà tó yẹn.
Fálékè àmọ́ ẹ̀tọ́ lé.
Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe sí náà la máa ṣe sí. Ó ti dàgbélébùú ni.
Bọ́ ọ bá sọ, yóò sọ pé àrà lòún fi dà, wọ́n lọ wá mọ bọ́ọ̀sì sí o. Ìkejì náà ni pé kọ́ rí pé ọ̀sọ̀ sí ènìyàn nídìí. Tó bá ti fẹ́ lọ bí tó ọ̀fẹ́, kọ́ ọmọ bọ́ọ̀sì fà á tí ó padà. Fálékè, Fálékè, ẹ́ kọ́dà bọ́ bá ṣe pé òun ló kú ní tíyà rẹ̀ dúró Mi ò bá dùn. Àmín, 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 àmín.
Wọ́n á fún wa ṣe. Màá sa gbogbo ipá mi, mo lè mọ̀ pa gbọ́ sí i lẹ́nu. Màá dẹ́ control ẹ̀, ẹ má worry.
Ọkọ̀ tó ẹ̀ bàbá ti rí kọ̀ tó,
Bẹ́ẹ̀. Ẹ ṣe.
Ọlọ́run ó fún ọkọ̀ tó.
Ayé kúnú ẹ̀ fọ́nfọ́n. Àtẹ̀wọ́ labala,
Fálékè, ilé mi rèé o. So kò feel at home, ilé nílé ẹ̀.
Ní gbogbo ẹ̀ ń dán gbinrin báyìí. Àfi bí ara ọ̀ká inú bẹ̀ sí à ń dán báyìí, ìyẹn lè sùn àyàn. Ìwọ tó rí báyìí náà ni ilé ní ìgbà dáadáa yìí. Dákun dóná, ṣé eléyìí ò ní sí bọ́ báyìí?
Kò lè ṣíbọ́, TV ni.
Àlá èmi rèé bẹ́ẹ̀ yìí.
Ó ṣì máa change. Fálékè, o mọ nǹkan tí mò ń rò sìn. Kọ́kọ́ wọlé kó sinmi, kó wẹ̀, kó jẹun, kí wá mú ẹ yíká gbogbo inú ilé yìí. Ṣó ti yẹ? Sherry? Sherifat!
Ma, ẹ káàbọ̀ ma.
Ó máa ní ògbóhùn mi láti ìgbà tí mo ti wọlé àbí?
Ẹ má bínú, mo ń ṣe nǹkan mi ni.
Ó dáa náà. Àlejò wa ni wọ́n. Wọ́n dẹ̀ ti dé báyìí láti máa bá wa gbé. So gbogbo respect tó bá ń fún mi pátápátá ló máa máa fáwọn náà.
Okay ma.
So ó yá, gba ẹrù lọ́wọ́ wọn kó lọ.
Ẹ káàbọ̀ sà.
Ẹ má bínú. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ dákun, ṣé àbúrò yín ni ọmọbìnrin tí ń lọ?
Ó tí o kì í ṣàbúrò mi o, ọmọ ọ̀dọ̀ ni ó ń bá mi ṣiṣẹ́ ni.
Ọmọ ọ̀dọ̀ lásán lásán. Ọmọ ọ̀dọ̀ ní gbogbo ẹ̀ wá kúnlékún náà bí ẹran létí àwà báyìí. Ẹ̀ ń gbádùn lu yìí o. Tó bá jẹ́ pé nílùú tí àǹtí alọ́ọ̀ ni ọmọ ọ̀dọ̀ ọmọ butaki ni, àfi bí ilẹ̀ Gálílì, eyín wọn wà jóná àfi bí ọ̀pá àkà. Ẹ̀rí téyín wọn tó bá sọ̀rọ̀ báyìí ni wọ́n bù tì ni.
Èèyàn bá aṣọ ọmọ ọ̀dọ̀, ó yẹ kó máa tọ́jú wọn. Kò yẹ.
Ẹ̀yin náà dáa, gbogbo ẹ̀ wá ó di kàkà, ó di kúkú, kò lọ́jọ́ iwájú ṣùgbọ́n lọ́jọ́ ẹ̀yìn ṣé ẹ kó rí báwọn.
So kí ni kí wọ́n bẹ̀rẹ̀ prepare, kí ló máa jẹ?
Ó dà, àfi ìgbà tẹ́ mọ̀ pé bí ti ń pa mí látòrọ̀ sẹ́rí ní àìsí mọ̀ bóyá èèyàn adékọ̀ọ́ ẹ mọ́ jẹ̀bà tó le. Ẹ bá ń wá ẹ̀bà tó le dáadáa, kẹ́ wá bá ń fi ọbẹ̀ ńlá tí ń dì. Bí n bá wá rọ̀ ńlá, mo fẹ́ràn ẹ̀fọ́ amúnútutù náà. Kẹ́ wá bá ń wá mọ̀nìmọ̀nì kí wọ́n yan kó gbẹ tákì. Kẹ́ wá bá ń wá kọ̀ǹkọ̀ náà, kọ̀ǹkọ̀ tó ṣe báyìí bí ìgbìyàn sẹ́rí kọ̀ǹkọ̀ kẹ́ bá wọn kẹ́ lúpọ̀ aláì.
Fálékè, sórí nǹkan tó máa jẹ, ó máa tún dájú gbogbo ètò dárúkọ yẹn lọ. Tó jẹ́ pé tó bá jẹ báyìí, wàá fẹ́ lè jẹ ètè ẹ̀ mọ́. Ṣó ti yẹ? Ìwọ ṣáà máa wọ̀rọ̀ yá, máa ní. Máa bọ̀ nílé kó wá lọ́wọ́ ẹ̀.
Ǹdọ́run
Aláya púpọ̀.
tún lè máa wo jíjí ní àyè
Aráyé ẹ wá wòran. Sinimá aláya púpọ̀.
bí wọn bá sọ̀rọ̀ àyàn lè padà ní problem ní jọ̀jì.
Ẹ súnmọ́ bí ẹ wá wòye ọgbọ́n. Aláya púpọ̀. Ẹ
Ẹ gbọ́dọ̀ mi o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa láti orí òṣìṣẹ́ tó kéré jù títí dórí the most senior staff ní hòtẹ́ẹ̀lì wa yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo kàn pé yín ní pé pàjáwìrì, ẹ dẹ̀ jẹ́ mi. Thank you very much. Ọlọ́run ò ní fi ilé àtọ̀nà ẹnì kankan wá sílẹ̀. Now, mo lérò pé gbogbo ilẹ̀ máa ṣàkíyèsí wípé ojú tuntun kan wà láàárín wa. Mo mú wọn wá láti wá introduce wọn sí wa nítorí pé àwọn ló máa jẹ́ managing director iléeṣẹ́ yìí látẹ̀ni lọ.
Okay. The dùnsín kínkín àtẹ̀gúsí. Hi ladies and gentlemen. Ẹ wò, ẹ jẹ́ kí òyìnbó mọ́ pọ̀ ju èdè tíátíá lọ. Tó ti yé yín, kó má dàbí pé gírámà mi ó ti pọ̀ ju ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ.
Faleke Fagabon Fagbẹ̀rọ, èmi ni mo jẹ́ Fálékè ọmọ Fagbẹ̀rọ. Sẹ́ẹ̀rí ju gbogbo ohun tó ṣalákòóso ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ ká mọ̀ nífẹ̀ẹ́ ara wa, ẹ má jẹ́ ká mọ̀ ṣàbòsí. Sẹ́ẹ̀rí ìfẹ́ ló ṣe kókó, tí ò bá ti sífẹ̀ẹ́ báyìí ibẹ̀ ètò. Ẹ mọ́ ti torí pé wọ́n ń pè wá ní òtẹ́líà òtẹ́líà kí a mọ̀ wá ṣe tí ò yẹ ká ṣe. Ẹlòmíì tí wọ́n bá ní lọ sáfíìsì èèyàn nínú bá nínú rúùmù rẹ̀, tó bá ti gbé nǹkan tí wọ́n débẹ̀ báyìí, yóò ti ranjú mọ́ àlejò international tó bá lọ́ọ̀jù bẹ́ẹ̀. Àbúrò mi ò yé, tó bá ti ranjú mọ́ báyìí, èyí ń sáré mu mọ́lẹ̀, yóò ná fàì fàì fàì, yóò bá yóò tó náà gbọ́njú gbúrú tó bá ti fẹ́ jáde. Ẹ má jà ṣe bá a mọ́ o. Òfin tèmi sì fẹ́ fílẹ̀ ní pé bẹ́ẹ̀ ṣe wà, ẹnìkan kan ò gbọ́dọ̀ nára wọn o. Èèyàn kan ò lè fẹ́ èèyàn kan o, èèyàn kan ò sì lè fọ́ra wọn lẹ́nu. Ẹni ó bá dánrú rẹ̀ wò wà láìtàláì yóò ṣe òfò ní o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ o. Torí nísìnyí ẹlòmíì yóò rówó ọṣẹ tí wọ́n fi bójú àtowó kírímù, ṣùgbọ́n wọn ò ní rówó tí wọ́n fi lọ gbé aṣẹ́wó ń ta àwọn ọmọ náà tẹ́lẹ̀ fún ọbẹ̀. Ẹni bá dánwò ayé ẹ̀ tanu o. Ọ̀rọ̀ mi ò jù bá lọ.
Ta ló ní ìbéèrè tó fẹ́ béèrè?
Ẹ madam, èmi ni.
No, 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 ẹ jókòó.
Nǹkan tí mi kò fẹ́ sọ ni pé ṣé general manager ni wọ́n ní àbí general messenger torí kò yé wa.
Ta ló ní ìbéèrè mi?
Ó dáa náà, ẹ bá ti sọ fún wa pé ẹ máa mẹ́lòmíì wá bíbá tó máa head bíbá kó tó dẹ̀ yín.
Ta ló tún ní ìbéèrè?
Ẹ má bínú wa o. Ẹ jọ̀ọ́, èmi kò fẹ́ béèrè ni pé should in case táwọn international clients wa bá wà, tẹ́lẹ̀ mọ̀ pé as the general manager, àwọn ni wọ́n need láti represent the company wa. Ṣé àwọn náà ni wọ́n máa represent wa?
Ṣé ìbéèrè tún ṣì wà bó ti tán?
Ẹ má bínú mà, nǹkan tí manager sọ yẹn, èmi náà kejì ẹ̀ bá wà nǹkan ṣe sí.
Alright. Ṣé ìbéèrè tún ṣì kù àbó ti tán?
Madam, ẹ bá wa fèsì sí nǹkan tí àwọn èèyàn sọ látàárọ̀.
Ṣé rí, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, máa ń ní pé báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi, èèyàn kan ò kí ń yí padà. So bí mo ṣe fẹ́ rí, àbí ta ló ní iléeṣẹ́ yìí? So ní báyìí, ẹ jẹ́ kí gbogbo wa máa dìde láti máa dárúkọ wa fún wọn.
Orúkọ tí.
Start from that side.
Okay, sorry. Orúkọ tèmi ni Babátúndé Ọláòṣèbìkan.
Orúkọ tèmi ni Ọláyẹmí Òjó.
Orúkọ tèmi ni Babájídé Fiwagboyè.
Orúkọ tèmi ni Ṣèyí Fárótìmí.
Aláya púpọ̀. Aráyé ẹ wá wòran. Sinimá aláya púpọ̀. Ẹ súnmọ́ bí ẹ wá wòye ọgbọ́n. Aláya púpọ̀. Ẹ wá fi ìmọ̀ kún ìmọ̀. Àní sinimá aláya púpọ̀. Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n. Àtẹ̀wọ́ labala, a ó máa mẹ́ni tó kọ́. Àtẹ̀wọ́ mo bala ọwọ́ mi tó kọ́. Ìmọ̀ ayé ṣókùnkùn sí gbogbo wa láyé. Ilé ayé yìí ò yẹ nìkan rárá o. Ọlọ́run nìkan ló yẹ. Ọlọ́run nìkan ló lè ṣàlàyé báyé ṣe rí. Aláya púpọ̀. Aráyé ẹ wá wòran. Sinimá aláya púpọ̀. Ẹ súnmọ́ bí ẹ wá wò. Ẹ wá wò.
Kí ló ṣe ẹ́? Díẹ̀ ò dẹ̀ dá mi lóhùn, kí ló ṣe ẹ́ náà? Ok, ó wà ok pẹ̀lú meeting tá a ṣe lénìí.
Ní ìwà òkè. Ní ìsìlẹ̀ ìwà òkè láéláé. Bó ló ṣe jẹ́ kí àwọn ọmọ kí wọ́n mọ wò yẹn wò kí níbi ìgbà tó yẹ pé èèyàn ò já, wọ́n wà máa fojú rárá àdá Olúwa rẹ̀. O fẹ́ lọ bá tolúwa rẹ̀ jẹ́ níbi ṣọ́ọ̀bù yín lọ.
Ṣọ́ọ̀bù kọ́, ọ́fíìsì ni. Wọ́n yẹ̀yẹ́ ibi tí báwo pàápàá.
Bó sì ni ò ṣe níbi ìtìbò. Ní ìgbà tí mo sọ fún wọn pé kí wò ó fi ráìtìnì ní ńlá kó fi kọ nǹkan kí n lè bá rí dáadáa láti lè gbé jáde, ìwọ wá lọ lè fi ráìtì kínkínkín ìsín, ó lọ sin láìsí lè ké, ó lọ sin ojú Olúwa rẹ̀ wá rí kíní ká dáadáa. Àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní wo Olúwa rẹ̀. Èbó kọ́ ni, simple èbó, simple English. English yìí ló rọrùn jù ní gbogbo tọ́lọ́wọ́ bá dàbí tí ó bá fẹ́ mọ̀. Èmi èsì fẹ́ sọ ni. Ìwọ náà wo ó, tí ì bá ṣe pé mo fọgbọ́n àgbà gbé, Dákun torí Ọlọ́run sólúwa rẹ̀ ní jáwé ẹ̀tẹ̀ yìí ní tẹ́ fáwátá.
Ó dá ọkọ mi, má bínú sí i.
Ó dùn mí o.
Má bínú, má bínú ọkọ mi. Olówó orí mi.
Ojú ń tì mí.
Ah, má bínú sí mi ṣe gbọ́. Ṣé ò bínú sí mi mọ́?
Ah, no. Ọ̀gá yìí náà ló máa fi mólúwa rẹ̀ mọ́lẹ̀.
O ṣé ọ̀pọ̀ bínú mọ́?
Ah, ó ti tán síbẹ̀ nù. Gba, I miss you.
Oh no, no, I love you. Nírú àsìkò báyìí, I love you lóye kó sọ.
I love you. I love you.
I love you too.
Àṣẹwọ́ mo bàlà ọwọ́ mi
Ó yá.
Ẹ mo ń bọ̀.
Sí gbogbo wa láyé, ilé ayé yìí ò yẹ
Ṣé wàá tẹ̀ sí jẹ́ ká wọlé náà kó tó máa pick call?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Wo má bá mi nulẹ̀ mi o.
Mo ti gbọ́.
Bá mi nulẹ̀.
Kó tiẹ̀ gbé lógo ń tọ̀hún jáde wàá sùn rẹ̀ rárá. Ta ló lè jẹ́ yìí o? Kì í sì rí ń tọ̀hún níbi ojú kínní. Hello?
Hello.
Ta ni?
Ah, èmi ni èmi Dáúdà ọ̀rẹ́ rẹ lóko.
Dáúdà dáwọ́ òlé dásílẹ̀ méjì fọ́mọ rẹ Dáúdà gígígígígí dásílẹ̀ méjì fọ́mọ rẹ dáadáa bóò ni.
Faleke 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 faleke.
Bóò ni gbogbo ìlú ńlá náà?
Kò sí wàhálà, kò sí wàhálà kankan, gbogbo wa wà àwa ká ń pé.
Ọ ayé kí lẹ fẹ́ jẹ́ ń bẹ̀, àwọn ń jayé bí alákatá ní àyín ni.
Yìí pé èyí jayé lọ́hùn mẹ́rin.
Ah, tó bá ń gbọ́ jayé jù, ajayé jù ní àyín.
Dákun Fálékè, ṣé Èkó ti Tinubu lọ wà ní àbí ti Fáṣọlá?
Ah, sẹ́mi Èkó méjì lèmi wà, méjì tán tán yányán. Tó bá ń gbọ́ Èkó Tinubu, Èkó Tinubu, tó bá ti wá pẹ̀sẹ̀sẹ̀sẹ̀ tó tún rìn síwájú, ó kàn máa gbọ́ tí wọ́n ń pariwo Fáṣọlá Fáṣọlá Fáṣọlá. Èkó Fáṣọlá nu, Èkó méjì ni. Togetherness Ekos, to combine together Ekos.
Èkó gẹ́gẹ́ lọ́rẹ́ mi wà nù. Èkó lọ wọ Èkó méjì pọ̀, Èkó méjì pọ̀, Èkó méjì pọ̀ lẹ́ẹ̀kan náà ọ̀dà.
God, God, God is God.
Bó wà ní ti olóyè tí bí ta sọ.
Èwo?
Àní oyè tán ní kò jẹ́ kó tó kò lé.
Oyè wo nu?
King of boy.
Ah, oh, no counted book. Oh. King of boys.
King of boy.
Oh, àní king of boys ni ṣe bẹ́ẹ̀ mi tí oyè tí mo jẹ tẹ́lẹ̀ tí ó yẹ kí n tún jẹ padà ni.
Ẹ bó bá ṣe pè tá, bó bá ṣe pè é, bó bá ṣe pè é.
Ẹ̀rọ mi ti ju gbogbo oyè eléyìí lọ, ẹ máa lọ lè jẹ táwa ń jẹ ń bí joyè yín lọ. Mo sílẹ̀ fún ọ, mo filẹ̀.
Kí n jẹ́ pọ̀ mọ́tọ́dọ̀ mi, wàhálà ìlágbá olóyún jẹ méjèèjì kó tó dé.
Àwọn madam ní kí lè máa jẹ.
Ṣùgbọ́n yẹ kí làákàyè rẹ sọ fún ẹ pé mo wà lórí fóòmù. Torí mo ṣe díjú kí n tó lajú kó ní burúkú kó wájú mi jọ kó sì kó lọ kó jádànù kó lórí kíní fún mi.
Àbí kò fẹ́ yẹ Fálékè? Kí ni tí abalọ́ta bá bọ̀ tọ́rọ̀ fi ń dọ̀rọ̀ ìpè nísìn tó ń sọ pé kémi òkórí burúkú dànù, kémi òkórí burúkú dànù? Fálékè, ó ti ẹ̀dá ìgbéraga ti dé lẹ́nu jọ́ mélòó sí jọ́ mélòó tó lé èkó, jọ́ mélòó sí jọ́ mélòó tó lé èkó ní ọ̀rọ̀ tí ń dọ̀rọ̀ elépè lórí ọ̀rọ̀ king of boy, king of boy, king of boy, tí èsè pé mi ni mo ní mo fẹ́ jẹ́, tó ṣe pé ìwọ lọ sọ fún mi pé kémi èmi ò kí lọ jẹ́ pọ̀ mọ́tọ́dọ̀ mi o. Ó ti ẹ̀ ti dá mi dábàá dé, àfikọ́ mọ́ wà lé mọ́ rárá, mọ́ wà lé mọ́ rárá.
Bó lè yẹn ṣe máa wà tí ọpọlọ rẹ̀ sọ fún un. Má bínú jàre. Ẹ alo. Kí ni ń sọ? Wọ́n sọ̀rọ̀ mọ́. Hello. Kí ni ti bàjẹ́ o? Dáúdà yóò pè padà, ó ti kú. Àwọn náà yà ń jayé tiẹ̀. Oh God.
Ọmọlára Àṣàbí, Ọlọ́run jọ̀ọ́ dà fún ọ.
Àmín sà.
Báwo ni gbogbo nǹkan?
Ah, gbogbo nǹkan ń lọ dáadáa.
Iṣẹ́ ń kọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ah, Ọlọ́run jẹ́ àríṣòro sà.
Kò sí ṣòro. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí bàbá rẹ ò sẹ́ni jẹ́ oníṣòro.
Àmín sà.
Orí ìyá rẹ ó tì ọ́ lẹ́yìn, kò ní jẹ́ oníṣòro.
Àmín.
Ìgbà tí a rí pé ọ̀wá bẹ̀ wá wò, Ìyá àfíìsì lọ́wọ́ á bá mi wípé káwa náà wàá bẹ̀ ọ́ wò ńlọjẹ́ káwa ló fèrè à.
Ẹ má bínú sí mi, ṣé rí ẹrù tó wà nílẹ̀ yìí ó ju orí mi lọ. Òun ló fà á tẹ́ fìdí mi kí n tó dá àwọn customers lóhùn, kí n tó dá àwọn òṣìṣẹ́ mi náà lóhùn. Ah, kò easy fún mi rárá.
Àwa ò bínú, àkàrí wípé ká bẹ̀ ọ́ wò náà ni.
Ọmọlára.
Ma.
Ọmọlára.
Ma.
Mo fẹ́ kó mọ̀ wípé ṣẹ́rẹ́ òun ló ṣoríyìn fún Ṣàngó, orí yìí òun ló ṣalátìlẹ́yìn fún Pàkọ́. Bá a bá wá pàjùbà, tá a bá sọ pé àdébẹ̀ mọ́, ṣó mọ̀ wípé igbó ni ó fi ibẹ̀ ṣèfàjẹ́?
Kí ló lè tó ìtàn sọ wí?
Ó jù bẹ́ẹ̀ lọ, ẹjọ́ olórí ẹbí. Ẹ wo ọmọ yìí, a gbé ọ̀rọ̀ ẹ̀sẹ̀ mi, òun la fi ń béèrè ẹ̀ la fi ń wa, òun ò tiẹ̀ béèrè àwa kan lára àfikàn báyìí.
Àmọ́ mi kò rí bẹ́ẹ̀, torí Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ yẹn pọ̀ fún mi ni kí n tó dóṣìṣẹ́ lóhùn. Àtàwọn kọ́sọ́mà kò kí ń rọrùn fún mi rárá ni. Ọlọ́run ń bá mi gbé. Ó dáa, màá ṣàtúnṣe torí Ọlọ́run.
Ẹ wì tóbi ju orí ọmọ yìí lọ.
Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kúkú. Ògùn kan jà pọ̀. O sì sọ fún mi pé àwọn in-laws mi wà lára.
Má bínú.
Ẹ má bínú jàre. Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ káre láì yọ̀dà fún ẹ ṣé.
Yóò dáa fún yín.
Ẹ ṣé.
Ń bọ̀ nítorí ayọ̀jú sí yín. In fact, àwọn ènìyàn tó wà important ni wọ́n wá nínú.
Ọkọ mi nìyẹn sá.
Pé
Ọkọ mi.
sọ́tọ̀ ń bí òtọ̀ olórí ẹbí, bẹ́ẹ̀ bá fojú yín rí ibẹ̀ ti fetí yín gbọ́. Kí irú ọmọ yìí kó mú ọkọ wálé láì jẹ́ káwa gbọ́, ó tara ẹ lọ́pọ̀. Kí ló fi wá pè náà? Bá tán fún un tán pátápátá.
Mọ̀lára, ó kù díẹ̀ káàtó. Sọ̀rọ̀ mi yọ, ń tọ́ ṣẹlẹ̀, ó kù díẹ̀ káàtó. Ẹni ní kú, ẹni ní kú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá bá tẹ̀ sáláì sí bá wà wà láyé. Àwọn èèyàn ọkọ ẹ gbọ́dọ̀ wá tọrọ rẹ lọ́wọ́ wa ká wá fọ̀ ọ́ lé wọn lọ́wọ́ ni. Èyí ló jẹ́ pé wọ́n fẹ́ ọmọ níṣu lọ́kà. Ètò ọ̀kan fúnra ẹ̀ tọrẹ wọn ò ní fún ọmọ ní mọ̀ léèyàn pàtàkì.
Ẹ̀yin àgbàlagbà náà lẹnu pé àṣìṣe ò lọ́gàá.
Tòótọ́ yóò ṣàtúnṣe ọmọ èké lélẹ̀ kò yẹ kó yá ṣàtúnṣe.
Máa ṣàtúnṣe.
Olóòjọ́ ọ̀dà fún ọ ṣàtúnṣe.
Ẹ má bínú. Ẹ̀hẹ́n, kí ni ẹ máa wá jẹ, kí lẹ máa mú báyìí kí n lọ ṣètò ẹ̀ fún yín?
Àjẹmọ́ àti lọ nìyẹn.
Mummy, ẹ dúró jẹun.
Rárá, ìgbà rí bàbá wa, a máa dúró jẹun, àjẹ kankan.
Ẹ àtúwọ́ á bẹ̀ wọ́n bàbá wa ń gbà mí kò tó wà ní ọ̀tún wọ̀ lójú ti ara rẹ̀. Ǹlẹ́
Ẹ má bínú sí i.
Rárá, àlá àjẹun.
àbúrò àbínú.
Ẹ wá bàbá onífìlà, ẹ wá, ẹ wá. Bẹ́ẹ̀ kí lẹ̀ ṣe?
Kí ni mo ṣe?
Ẹ̀rù yín bà mí o. Èèyàn gidi ni mo pè yín, mi mọ̀ pé èèyàn burúkú ni yín. Kí ló dé tẹ ṣe fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ? Tẹ́ ẹ̀ sọ bí ọ̀rọ̀ ti ṣe jẹ́ gangan. Ṣé torí ilé tó ń fún yín pé kẹ́ lọ máa gbé ládé òkìtì? Òun ni ò ṣe jẹ́ kẹ́ lè rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀kẹ́ má sọ mọ́. Àbí?
Ìyá àfíìsì, sọ̀rọ̀ gidi ló ń sọ lẹ́nu. Sí ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Ọmọ tá a wá báyìí pé kí n sọ tọ̀rọ̀ fún ọ. Bàbá rẹ̀ ló ní ilé, ló ní gbogbo nǹkan. Ló ní gbogbo ogún. Ntọ́ bá dẹ̀ wúlò lè ṣe pẹ̀lú ogún rẹ̀. Fámìlì rẹ̀ la jẹ́ kágbá mọ̀ràn. Bó bá wù kó gbọ́, bó bá wù ó lè má gbọ́. Ọwá lèmi ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ torí ilé sẹ́mi ò gbélé rí i.
Ibi ẹ bá rí kẹ́ ẹ gbé bóun yìí kẹ́ sùn ta, ẹ sọ pé bàbá ẹ̀ tó lógún kọ́, kí ni bàbá ẹ̀ ṣe jẹ́ sí wa?
Wọ́n ní sùn ta. Kí ló ṣe lè mọ́ ọba ìgan náà?
Ìyá ní sùúrù, ṣé bí ibi iṣẹ́ tá à ń sọ yìí náà, ẹ̀gbọ́n wa ló ní. Mo wá mọ́ wọn tèmi, mo mú déwájú ẹ̀mí kó bá mi wáṣẹ́ fún. Ló sọ fún mi pé àfíìsì ò kàwé, torí náà kọ́ gẹ̀tìmánù ló máa ṣe, gẹ̀tìmánù dàgìnì lọ́rọ̀ tó dọ̀bálẹ̀ fún níbẹ̀ yẹn. Inú òun, inú àfíìsì èwo ló sàn jù lọ.
Ìyá àfíìsì, ẹni tí ò kàwé ò lè Sọ̀gá ilé iṣẹ́ gẹ̀tìmánù tó yẹ ló wọ́n fi sí òun. Àbí ètò ìwá ní ọ̀kàwé tẹ̀wé ní fẹ́ lára rẹ̀. Òun mọ tó ń fẹ́ lára rẹ̀, kì í ṣèwé ní fẹ́. Lọ́jọ́ kó ẹ jẹ́jọ́ mi ó ṣe gẹ̀tìmánù jọ́ máa fẹ́ ní ti ń fẹ́. Ìbá àdàgìrì dọ̀rọ̀ jù bá ń lọ ní ti ń fẹ́ ní fẹ́ lára rẹ̀.
Ẹ ti sọ pé kí n dákẹ́, mo ti gbọ́. Àgbà tó ń jọ̀kùn ni tinú ẹ̀ ń kọ́ ó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo ti gbọ́. Á jíjọ wà lẹ́nu ẹ̀.
Kí ni bẹ́ẹ̀ nú ẹ torí ogún ológun? Ṣé kí n sọ tọrọ bọ ẹjọ́ bá fẹ́ kọ́ mọ òun ó jogún kó náà lọ́ọ́ rẹ̀ kú dànù.
Ta ni yóò lọ kú? Kẹ́mi lọ kú.
Bẹ́ẹ̀ máa ń wẹ̀ tí ó jogún kí wọ́n á ogún ológun lè lẹ́yìn.
Lọ́kọ́ títa ìwọ bàbá yẹn yóò tiẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ rìn.
Orógùn ológun fọkàn balẹ̀, ẹ rọra.
Màá fi rá mi hàn. Ṣé ẹ gbọ́? Màá fi ra ẹ ṣáà lọ sí yín lọ. Ẹ lọ sí yín lọ.
Ẹjọ́ bá kú kẹ́lómi náà jogún rẹ̀.
Èmi ọmọkùnrin mi mọ̀ pé ẹranko lásán ni, ẹ lọ sí yín lọ.
Orógùn ológun fọkàn
Ẹ jáde.
Kẹ́lómi náà kú kẹ́lómi ò jogún rẹ̀.
balẹ̀, ẹ rọra.
Alẹ́ já, ẹ bọ́ síta lọ. Ẹ bọ́ ta.
Ẹ rọra o, kẹ má bá kànjọ̀gbọ̀n.
Èèyàn rọ̀ ọ̀rọ̀ àgbàyẹyọ bí ìdí mo pè é.
Ẹ rọra o, kẹ má bá kàn dín nínú iyọ̀. Aláya púpọ̀, aráyé ẹ wá wòran, sinimá láyà. Ẹ súnmọ́ bí ẹ wá wòye ọgbọ́n. Aláya púpọ̀, ẹ wá bímọ. Sinimá láyà. Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n. Àtẹ̀wọ́ labala, a ó máa mẹ́ni tó kọ́.
Èyí ó tiẹ̀ ti dáa òṣìṣẹ́ tamọ́ra yọ̀.
Àtẹ̀wọ́ mo bala ọwọ́ mi mi. Ìmọ̀ ayé ṣókùnkùn sí gbogbo wa láyé. Ilé ayé kò yẹ nìkan rárá o. Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run nìkan ló lè ṣàlàyé bá ayé ṣe rí. Aláya púpọ̀, aráyé ẹ wá wòran, sinimá láyà púpọ̀.
Ìjẹ̀bú bẹ́ẹ̀ ní kalẹ̀, ẹ máa gbé wọn o. Ẹ má kọjú kámẹ́rà, máa gbé lọ ẹ gbé o.
Ẹ súnmọ́ bí ẹ wá wòye. Ẹ wá wòye ọgbọ́n o. Ẹ wá fi mọ́ kan ìmọ̀ yóò. Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n. Oògùn ayé lè o, ó lè kókó, kì í ṣe tàdábẹ̀ ní kì í ṣe ti ìbọn rárá. Ogun tí a kò.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Kó di kíkí òfò rẹ mú, wọ́n dí ọ ni. Ṣé o fẹ́ sọ pé etí rẹ di látọ̀rọ̀ tí mo ti ń tẹ ọ́ọ̀nù tí mo ti ń tẹ ọ́ọ̀nù bẹ́ẹ̀?
Ọ̀gá, ẹ má bínú, mi ní kú ọmọ ẹ. Dédé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ wọ́n nù dédé náà ń gbọ́, but dédé tọ́tì mi sọ̀fọ̀ gate man bẹ́ẹ̀, but yìí fẹ́ àrí aláìsọ̀fọ̀ ó sọ mi sọ̀fọ̀ kò má la jẹun. Ẹ káàbọ̀.
Ó lọ jẹun. Dákun, kí ni iṣẹ́ ti yín o?
Ṣé dédé management of ká mọ́ọ̀pù ilẹ̀ kánú gíláàsì òun ni àwọn ará mi ṣe lè.
Léè tó túmọ̀ sí pé ká sí géètì kò kàn yín rárá.
Àwọn Ọlọ́run jẹ.
Kẹ́ ẹnu lẹ̀ níṣẹ́ ti yín. Dákun torí Ọlọ́run, mélòó gangan ni gbogbo Ìjẹ̀bú náà? Ṣé wọ́n ń dí ọ ni? Mò ń béèrè béèrè sí fi mí jẹ yín òfò tó jóná mọ́ lẹ́nu. Mo ní mélòó ni gbogbo Ìjẹ̀bú tẹ́ wá pín sọ́tọ̀ọ̀tọ̀? Ẹnìkan Ìjẹ̀bú Òde, ẹnìkan Ìjẹ̀bú Jẹ̀ṣà, ẹnìkan Ìjẹ̀bú Mùṣín, ẹnìkan Ìjẹ̀bú Ifẹ̀, ẹnìkan Ìjẹ̀bú Rẹ́mọ, ẹnìkan Ìjẹ̀bú Ọ̀sọ̀ọ̀sà. Ẹ wá mú gbogbo ẹ̀. Mélòó gangan ni gbogbo ẹ̀? Mélòó ni gbogbo iléeṣẹ́ yìí? Tí wọ́n ní pé ìwọ kílínà nìwọ, ẹnìkan ní géètì mọ́nù. Ẹ ṣé gbogbo iṣẹ́ inú ọgbà iṣẹ́ ó tó mi ṣe sá?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, máa rí pa ìwọ̀n ẹ̀tọ́ ẹ̀. Ṣé dédé Ìjẹ̀bú ẹ darúkọ lọ yẹn? Dédé Ìjẹ̀bú dáàdó ní kéréje o. But Rẹ́mọ́nù ẹ darúkọ yẹn. Ìjẹ̀bú rẹ̀ ti wà wọ́n bàbá kápítà. Kẹ́ẹ̀ ti dé Ìjẹ̀bú mẹ́ta wọ́n bàbá kápítà. Nọ́mbà wánú.
Yóò dáa fún ọ, ó sì ṣe oríire. Mo láìkì rẹ gan, fáànù rẹ ni mí torí pé mo mọ iṣẹ́ yìí, ó mọ̀ gan. Kí ni èyí tó wà lẹ́yìn rẹ lọ́hùn?
Ìdílé ẹ̀ máa pìkì, ẹ má wọ̀rí pépà ńlá máa pìkì rẹ̀.
Àmọ́ tí mọ́ tiẹ̀ sòkò mọ́ sòkò sí ìyanu kí wípé ó pìkì rẹ̀ gbà lọ́mù kó wá gbà lọ́mù. Bí ẹ̀ bá ti fẹ́ sórí ibú ọrùn yóò kọ́kọ́ máa sùn. Ṣé dustbin kì í jù sí ìrọ̀ gbà gbà? Kí lélẹ̀ gbà síbẹ̀. Ó wá kọ bẹ́ẹ̀, kó wá kọ sáàkì míì, kó wá fi míì síwájú rẹ̀.
Ìtumọ̀.
Sákọ̀, ìwọ sákọ̀ sáàkì.
Èmi náà bo èmi jẹ sáàkì.
Ìwọ sákọ̀ tí mo ní ọkọ. Ìkejì wèrè òfò rẹ tó rìn lọ tó lóun gẹ̀tì mánu, kó kọ tiẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ kan, kó kọ sáàkì tiẹ̀, kó wá kọ horse together.
Wọ́n dá ní ọdún rẹ̀ yẹn.
Ní ìwúlò ẹ̀ náà tẹ̀lé nígbà tí wọ́n sì dá dúró. Ó yẹ kó o fi ewu dúdú kó o fi ṣiṣẹ́ ọjọ́ rẹ̀, omi ewu funfun bẹ̀rẹ̀ sí ní tó tún ṣe yí jóná kábílà tó rọ̀.
Wọ́n ti wọ́n ti wọ́n sọ kì í bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ fún oúnjẹ ìfọwọ́ mi ti fi jẹ́ o.
Wàhálà ò tí ì sunkún. Gbé kinní tó àwọn àjọ ẹ̀wọ̀n kó wá gbé síbi kó wá mọ̀ sun ẹ̀kú tó bá ti wá kún kó wá pè mí lókè tó ti bá dé báyìí padà tí bá rí ọ
Tí báyìí padà wá tí báyìí rí ọ gbàdúgbà ló gbọ́wọ́ gbó. Ń dẹ́dẹ̀ bẹ̀rẹ̀ ṣe ẹ má dàbí dúró ẹjọ́ àbá mi. Bí mo ti ṣe yà ayé bá mi ẹjọ́ ẹjọ́ ọ̀gá.
Gúnugún mo ní jìmọ̀ ikú léwe. Ẹ máa pé Fálékè lápẹ̀rọ̀ ọ̀run mo sọ.
Èmi ni sà.
Bímbọ́lá, Bímbọ́lá, take your seat down. Látòrọ̀ o máa fi iyọ̀ já ọbẹ̀ o, o máa fi iyọ̀ sí nǹkan tí ó yẹ kó fi iyọ̀ sí. A ní kí wọ́n lọ lè pè ọ́ wá látàárọ̀, ó sì á lọ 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 bí ẹ̀mí ìyá aláró àrí ọkọ̀ òde. Ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì tí mo ṣe ránṣẹ́ pé ọ. Mo sì mọ̀ pé bí mo ṣe rí ọ yìí, ọ̀rọ̀ aláì gbogbo òkè ìṣòro rẹ ó ti di pẹ̀tẹ́lẹ̀ báyìí.
Ah ah, amúnijámúni, ìwọ ní tòkè ìṣòro ní gbogbo ọ̀rọ̀ ilẹ̀. Ọlọ́run jẹ́ kí èmi ní òkè ìṣòro, nǹkan tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ sọ.
Tí mo fi láìkì rẹ nu, mo ti mọ̀ pé ọmọ alálùbáríkà ni ọ, sì kọ̀rọ̀ sí yàn lẹ́nu, yóò sì dáa fún ọ.
Àmín.
Ajá ò sì ní kú ọlọ́mọ jẹ.
Àmín.
Sórí ní ijọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe mítìnì, bí mo ṣe ń wú ọ ni, bí mo ṣe ń wo súrà rẹ ni, sórí tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ tó gbẹ́wọ̀ ẹyọ sòǹbẹ̀ yìí, òun ní kọ́kọ́ ń jẹ́ kí n sinmi. Ẹlẹ́ẹ̀kejì, mo tún wá rí ìwo mi rè yóò kéré sórí wo àgbò mi rè tó bá kàn báyìí gbọ̀n gbọ̀n, ìmí yóò àgbò wọn tún dá padà, yóò tún kàn yẹn náà gbọ̀n gbọ̀n. Sáré pé ọmọ yìí ọmọ alálùbáríkà ni. Sórí má jẹ́ kí n tàn, ọ̀rọ̀ tó sọ àti ìbéèrè tó béèrè ìjọ náà ó mọ́pọlọ lọ, ó sì mọ̀gbọ́n dání pẹ̀lú. Àtìgbà ni mo ti wá rí i pé ọmọ yìí èèyàn ni, ṣùgbọ́n mo lára ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọ náà lọ́hùn, ó ní òjé ń lè fèsì.
Ọ̀rọ̀ yín ò yé mi o. Nǹkan tẹ́ bá fẹ́ sọ gangan ní kẹ́ sọ.
Ayé rẹ ti ń dá o, kò sì ní bàjẹ́ lọ́lá Ọlọ́run. Mo fẹ́ fowó tún tiẹ̀ ṣe. Ẹ wá gbọ́, dákun, èló gan lówó oṣù rẹ tó ń gbà ní àyìn?
Owó oṣù mi, ₦30,000 ni mo gbà.
Àǹtí ẹ̀wà, 30,000 ló 30 ń tá bá fi òdo kan kún, èló ló jẹun?
Ọdún kan. Ó yẹ kó jẹ́ 300,000 bẹ́yẹn.
Ṣé yìí ń tó ọ? Ṣé 300 ń tó tó ọ, àbí kí n tún yí òdo mẹ́ta sí i?
Ọ̀gá, ọ̀rọ̀ yín ò yé mi o. Nǹkan tẹ́ bá fẹ́ sọ gangan ní kẹ́ sọ.
Àwọn ẹ̀yà àwọn ọmọ dáa kéèyàn lọ́pọlọ sórí, mo fẹ́ fi ọ ni. Bí n bá sì ti lè fi fi ọ báyìí, o ti já síre, o ti já sówó nù. Iléeṣẹ́ ìgan mo lè fowókọ rẹ sí i. Àwa lọ́lọ́run jogún ẹ̀ fún mọ̀dámù kan máa gba wájú ni, ẹ̀yin náà máa pọ́nlé. Ó ti di ti ẹnu tó bá ti lè jẹ mi ní o.
Ọ̀gá, àmì ẹ̀fọn níṣà, ẹ fẹ́ fẹ́ mi. Níbo lẹ fẹ́ fi madam sí? Àbí kí lẹ fẹ́ kí madam sọ tán bá gbọ́?
Mọ̀dámù bò pàǹtí ẹ̀wà ta ní jẹ́ mọ́ lára. Èyí ó gbẹ́ ó gbẹ́ ó kéré sí nọ́mbà. Kò sí tí ó ṣe jàre, gbàgbé yùn gbàgbé òsì.
Ìyẹn náà dáa, ó nice. Àmọ́ ẹ fún mi time kí n lọ fi rọ̀.
Kò burú, mo mọ̀ pé ire náà ní ó padà mú jáde. Bímbọ́lá, Bímbọ́lá. Sórí mo máa kó àwọn kinní tẹ́ ẹ máa kùn síbi orí èékánná yóò wá pọ́n yóò bí ọ̀lẹ́ àwẹ̀. Etí wa jẹ́ nsọ̀rọ̀ kan fún ọ sórí kò sí mọ́.
Ẹ yá wèrè ni. Ẹni kí wà bí ọlọ́pọlọ báyìí ná. Kò lè dùn mí fún yín. Nígbà tó di madam tó jẹ́ pé graduate ni wọ́n tó lọ fẹ́ illiterate bíi ti ẹni máa bá fi dọ́rẹ́ rẹ̀ wò. Ọ̀dẹ̀.
Lọ látàárọ̀ kò sì dákẹ́, ó gbá mi létí. Ó gbá mi létí. Wọ́n fọ́ mi létí. O ti sáàkì mi o, iṣẹ́ ẹ ti pín o. Iṣẹ́ àti tí ìbá ṣe mi ni mo fi orí ilé iṣẹ́ ìlókù.
Àǹtí Love, irú irun wo lẹ ń bá mi ṣe?
All back mo bẹ́ẹ̀ ṣe.
Ẹ mi ò like ọba kan, mi ò like ọba.
Èwo ló wá fẹ́ sìn?
Feathers mo fẹ́ ṣe.
Ṣe ilẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe.
Àǹtí Love, ẹnìkan kọlẹ̀.
Ẹ wọlé o. Báwo ni?
Àǹtí Love, ẹ ká.
Búkì búkì, báwo ni? Kúrọ̀lẹ́, mọ́mì nǹkan. Àsáré bá mi kọ́ ọmọ wọlé sí. Ó ṣe wá jẹ́ táìmì ní ìwọ̀n ṣe rẹ̀.
Ẹ àtàwọn mo ti sọ fún Àǹtí Love kó bá mi ṣe irun mi tán.
Ó yá, wọlé lọ. Ẹ kúrọ̀lẹ́ ma.
Bímbọ́, Bímbọ́, a máa réwú lọ́sàn-án. Ṣé kò sí?
Kó má bàa sí náà mo ṣe ní kí n wá rí yín. Mi mọ̀ bóyá ẹ notice general manager wa, ọkọ madam. Ẹ wò, the way tí màá yẹn fi ń behave lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi o.
Ó kàn ṣáà ń ṣe bálá bàlá báṣu báṣu. Láwọn tó yẹ pé ńgbà tó kọ́kọ́ dé, àwọn gangan ló ń pariwo pé yẹn a gbọ́dọ̀ fọ́ra wa lẹ́nu o, a gbọ́dọ̀ gúnra wa o, a gbọ́dọ̀ ṣe gbá, a gbọ́dọ̀ ṣàgbo. Àwọn fún ara wọn gangan báyìí, gbogbo àwọn obìnrin staff wa pátápátá, wọ́n ti bá wọn ní nǹkan papọ̀. Madam ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ wò, as if that is not enough, ìṣe ló dàbí ẹni pé ẹsẹ̀ òsì méjì ló gbé wọnú company wa. Àwọn white British people tí a máa ń bá transact business nísìn, wọn kì í wá mọ́ o. Ìṣe la máa jókòó from Monday to Thursday, a máa máa sùn lọ́fíìsì ni, lọ́fíìsì tó jẹ́ pé kò kì í dá. Ọ̀rẹ́ yín ò rí nǹkan kan ṣe sí o. Mo wá jókòó, mo wá rò ó pé ṣé irú ọ̀rẹ́ yín yẹn, ṣé irú ọkọ tó yẹ kán fẹ́ gangan nìyẹn?
Ah, Mọ́lára, ah, mo dẹ̀ sọ fún Mọ́lára o.
Ọ̀rẹ́ dẹ̀ sọ fún Ọmọlára kọ́ leléyìí o, because with the look of things, mi ò rò pójú lásán lọ́rọ̀ yìí o. Ah ah, àǹtí Lára tẹ mọ̀ tó jẹ́ pé wọ́n wà principled, wọ́n wà disciplined, tó kì í take rubbish. Ẹ máa yẹn wá ń ṣe làwò, kàn ń ṣe ẹ, ó kàn ń ṣe anyhow no company, kò sẹ́ni tó lè bá wí, he is not even cautioned. Ẹ torí ẹ̀ mo ṣe ní kí n wá sọ fún yín pé ṣé kúkú mọ̀ pé mi báyìí, pásítọ̀ ni daddy mi. Tẹ́ bá mind, ẹ jẹ́ á wá nǹkan ṣe sí i. Wọ́n ní nǹkan tó dáa ó ń fàdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà ká fàdúrà tí ń dì ní. Ọ̀la ń sìn ní church popsi mi, a máa ń ṣe night vigil kan. Tẹ́ bá mind, tí má ti ń lọ, kí n wá pè yín kájọ lọ.
Mi ò mind. Tó bá ṣètò ọ̀rẹ́ mi, máa lọ. Ṣùgbọ́n
Ó better ò, torí wọ́n ní àdúrà ló máa ń gbà, agbára kọ́. Ṣe get nǹkan tí mo ní kí n wá tètè sọ fún yín nìyẹn kó tó kọjá àfaradà o.
Arábìnrin, nínú ìṣọ́ òru tá a ṣe gbẹ̀yìn, Ọlọ́run fi nǹkan hàn mí nípasẹ̀ yín. Ó wá já sí pé ẹ ní láti kún fún ààwẹ̀ àti àdúrà gidigidi kí àyà lè pa àwọn àlejò, kí wọ́n sì fi ìbẹ̀rùbojo sá kúrò nínú kọ̀lọ̀fín ibi tí wọ́n farapamọ́ sí lágọ̀ọ́ ara yín.
Pásítọ̀, ọ̀rọ̀ yín jọ bí òwe létí mi. Kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi. Ah, Fisáyọ̀, ó dẹ̀ bá mi sọ̀rọ̀.
Wo Ọmọlára, fọkàn ẹ balẹ̀, jẹ́ ká gbọ́ nǹkan tí pásítọ̀ fẹ́ sọ.
Madam, ta ni arákùnrin yìí?
Ọkọ mi ni.
Hallelujah, hallelujah, hallelujah. Arákùnrin kì í ṣọkọ yín o. A rán níṣẹ́ sí i láti ọ̀dọ̀ Sátánì wá ni.
Bíi ti báwo?
Láíláí, ẹ má wọ̀n tí wọ́n tí ò ṣe tèmi mọ́ mi o. Ṣé tí wọ́n bá ti wá tọrọ Olúwa rẹ̀, ṣé yín ni kẹ́ máa pè ní Sátánì ni?
Nítorí pé Ọlọ́run fi ọkọ hàn mí nípasẹ̀ wọn.
Èyí èmi ayé bá wí, òun lẹ̀gbọ̀n òun gbà. Àbá tálágẹmọ bá dá, òun làwùsà òkè ó gbà. Ọjọ́ kíjọ́ tí Ọmọlára ọmọ Àyìnkẹ́ tó bá ti jẹ àṣejẹ yìí, ọjọ́ náà ni kó máa nífẹ̀ẹ́ èmi Fálékè ọmọ Fágbénró, torí wọ́n ní àbá tí alágẹmọ bá dá, òun làwùsà òkè gbà. Kó rí bẹ́ẹ̀, kó sì bẹ́ẹ̀.
Fálékè! Fálékè! Ọdún ọkọ̀ tó tó ìwọ sí mi. Fálékè! Àṣẹ lórí burúkú ọkùnrin yẹn. Ṣé orí bó mo ṣe wá di ojú mi? Jáde kúrò nílé yìí, kó lè má jẹ́ kí n fi ojú mi kàn ẹ́ mọ́ títí láéláé báyìí máa parẹ́. Jáde! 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 Olùsọ lórí burúkú. Ọ̀rẹ́ mi, àbúrò mi bàbá ṣẹlẹ̀ sí mi. Fálékè!
Madam, kì í ṣe ẹjọ́ arákùnrin yìí. Ẹjọ́ àwọn òbí tó bí yín ni.
Ọmọlára, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Wá mi ò understand attitude ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí o. For the past 3 days ni mo ti rí ẹgbẹ́ yẹn. Ó tún wá dé ìsìn kásáré máa lọ sí àbá, kásáré lọ mú nǹkan lẹ̀. Mo sọ pé irọ́. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kì í ṣe fault mi. Òun náà ṣàmọ̀ àwọn òbí mi. Wọn ò jẹ́ kí n jáde rárá.
Wò ó, ká má tí ì sọ̀rọ̀, ká má tí ì sọ bọ̀, wàá máa sọ pé àwọn parents ò fún ẹ chance, àwọn parents ò fún ẹ chance. Ọdún òun fẹ́ ṣe yìí dà? Ó yẹ kó yí ẹ náà, ó yẹ kó yí ẹ pé nínú àìsáyé yìí wà á ti wáàyè láti rí ẹni tó kàn ẹ́ fẹ́. Don't you know you are the love of my heart? Without you, I'm nothing. Please, Mọ̀lára, kí la fẹ́ ṣe?
Ká kàn sáré lọ síbi tá a tún fẹ́ lọ ní gbogbo yìí tá à ń sọ yìí gan-an pápápá àti ṣe nǹkan tá a fẹ́ ṣe àti mọ́kànlé àti lọ. Jọ́nà kí la fẹ́ ṣe?
Mi ní pẹ́ bẹ̀rẹ̀ lẹ́sìn lẹ́sìn. Tí n bá lè ti ń bọ̀ láti lẹ́sìn, má dẹ̀ máa lọ lè. Ìyẹn ńkọ́?
Ẹ̀gbọ́n wà pa at least tó bá ti di abẹ́ẹ̀sáré ṣàwọn ọ̀rẹ́ tàbí ṣe. Ìgbà mélòó lọ́jọ́ fi ń gbé ìgbọ́n láàrin ká sáré là ṣe nǹkan tá a máa ṣe pẹ́.
Irú ìwà pàlàpàlà olùkọ́ máa wù yí. Ẹ́ ṣébi tí mo rẹ̀ ni? Ẹ́
Ìgbà bí ẹni pé inú òṣèré wọ́n kàn máa pa dán mọ́yàn lára. Mo tẹra mọ́ koríko at last.
Ìyẹn kọ́ ló kàn. Sórí bíbẹ́ lògùn orí fífọ́ ẹ̀. Nígbà tẹ́yìn ní ẹ fẹ́ mú lọ sọ́dọ̀ fámìlì yìí kó lọ máa kà. Ẹ kí ló fún ni ní ìdánilójú wípé bọ́ báyìí gbogbo aṣọ kọ́ là sá lóòrùn? Kí ló fún yín ní ìdánilójú wípé bọ́mọ náà bá wá gbọ́dọ̀ fámìlì yìí tẹ́ mú tẹ́fẹ́ mú lọ yìí láti lọ kàwé, kò ní tẹ̀ lọ́kùnrin yìí?
Màmá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó ọmọ yìí lóyún mọ́ mi lọ́wọ́. Ẹ mọ̀ pé ọmọ náà yìí kéré. Kí lẹ wá rò pé mo lè ṣe ní sísọ̀rọ̀ ọmọ náà? Ẹ jọ̀ọ́ màmá, ẹ ṣàánú mi, ẹ gbà mí.
Ọ̀nà àbáyọ wà. Á fi nǹkan pamọ́ sí lára ni, kò sí bó ṣe lè dáa tó. Ó máa máa hàn sọ́wọ́n ọkùnrin yẹn ni ló bá tán débi tó máa fi wá lè báyé ẹ̀jẹ̀.
Ṣùgbọ́n tó bá wá tásìkò àti lọ́kọ ńkọ́?
Ìtì ọ̀gẹ̀dẹ̀ mi ò tó wọn àlọ́dà pọ́n. Ṣèbó òyìnbó tó ṣe pẹ́ńsù òun ló sì rí sáà díẹ̀. Tó bá tásìkò àti lọ́kọ, àá á rè kúrò lára ẹ̀ ní bàbá sì ti rè kúrò lára ẹ̀ láti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ló bá tán. Lásìkò ìbá wá tó tó fẹ́ lọ́kọ, ọkọ̀ kọ̀kọ̀ tó bá wà wò báyìí ló bá kù sí lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ màmá. Ẹ ṣé, àgbáyé adalẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jòó dọ̀là, ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tá a máa ṣe nísìnyí. Ẹ jọ̀ọ́ màmá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi màmá.
Ebe mi ebe ò mọ̀ mí lọ́sàn-án kó tó tó mi, àá fọkàn ẹ balẹ̀. Báyìí ṣe ṣe fáwọn èrò síwájú nìyẹn tó sì gúnrégé tó jẹ́ pé wọ́n tún padà wá bá wa bí wá ṣọpẹ́ ni. Yéè!
Ṣùgbọ́n màmá yín ò padà lọ bà nǹkan náà jẹ́ títí ọlọ́jọ́ fi dé bá wọn. Ìdí nìyí tó fi jẹ́ pé kò sí ọkùnrin náà láyé yìí tó lè bá yín kalẹ̀. Àyàfi tí a bá rí ègún yẹn tí a sì bà àmì burúkú tó ṣe sí i lára jẹ́.
Morogo, morogo, morogo.
Ọmọlára, àsìkò ẹkún kọ́ lè yìí.
Ká ṣàdúpẹ́ lọ́wọ́ Bímbọ́ tó jẹ́ ká ródòdó ọ̀rọ̀ yìí náà.
Bímbọ́, ó ṣé, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣé.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀, Ọlọ́run ló kẹ́yẹ ká dúpẹ́ fún. Ẹ̀yin daddy, kí ni way forward báyìí, kí la máa ṣe sí i?
Ọ̀nà àbáyọ ó wà látẹ̀lẹ́wọ́ wa báyìí. A ní láti kún fún àwẹ̀ àti àdúrà ní kíákíá kíá nítorí pé ìjáfara léwu, bẹ́ẹ̀ ni ìwé mímọ́ wí.
Pásítọ̀, tẹ́ bá ní pé kí n gbàwẹ̀ bíríbírí 40 ọjọ́, má gbà á.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kún fún àdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Àmín.
Irú kí lèyí o? Báwo lèyí ti jẹ́? Ṣá irú ẹbọ ni àbí àrùmọ́dà? Ìgbésí ayé wo rèé o, Elédùà?
Ṣé àwọn tó sọ fún mi rè?
Orí wa kó mi yọ lọ́wọ́ ogun, jọ̀wọ́ bá mi dáwọ́ ogun dúró.
Ṣé orí ìwọ wọ̀ ìpèsè? Àìmọ̀ ìgbà kọ́ ni mo ti sọ fún ẹ pé mi fẹ́ rí olórí burúkú má ṣàǹfààní ẹni àìjírí ẹni àìjíkọ̀ yìí nílé mi.
Jọ̀wọ́ bá mi dáwọ́ àmúbọ̀ dúró láyé mi o.
Kó sí kúrò wájú mi jọ. Kí lẹ fẹ́?
Ṣùgbọ́n ayé mi bá mi mú kúrò.
Ẹ dákun, ẹ má ṣe rí bẹ́ẹ̀ tí ń wo arákùnrin tó dúró yìí, àwọn òkúkú mẹyẹ tó sùn níbi ìjàmbá ọkọ̀ lọ́nà tí ní a ṣe àbápàdé rẹ̀.
Oh, gbà mí Olúwa.
Ọ̀làbá ní àràn lọ́wọ́ làbá gbé olùdìgbàdìgbà níbi tí wọ́n ti tọ́jú ẹ̀. Ẹni tí wọ́n ń ṣètọ́jú rẹ̀ ló wá fi yé a pé arákùnrin tẹ̀ ń wò yìí o, ó ti ṣẹ̀ síbì kan. Bí ó bá ti lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ rẹ̀ lè lójútùú. Ẹ dákun, ẹ ṣàánú wa o, ìdí tá a fi wá rèé o, ẹ dákun.
Accident nìkan ló ṣe. Ó bá lọ accident, kò kú dànù, kò di eérú, kò kàn mí. Ìwọ olórí burúkú yìí, ẹni àìjírí. Tí ó bá ṣe pé ìwàkuwà tèmi náà wá káàkiri, tí kò bá kí n ṣe wípé ẹni tó bá wọ̀ wàkuwà, ó máa rí ìrìkúrì. Kò kúkú wá ṣẹjú èmi náà, tí ò bá ṣe nǹkan tó ń lé mi káàkiri, ni mo ti lọ pàdé olórí burúkú yìí. Ìwọ àwa náà smart lójú ara ẹ̀, wà náà gbọ́n, ìwọ wá lóògùn fẹ́mi àbí kò ní jẹ́, ó lè máa kúkú yẹn náà ni.
Ẹ wo ìyá wa, ṣe Ká họra dénú egun o. Tẹ́ rí ọkùnrin yìí, àwa kan ṣàánú ẹ̀ ní o. Ẹ dákun, ẹ má rògbò tó ṣe fún yín. Wọ́n wò mí ràn.
Madam, ẹ dákun, ẹ dákun, tí ẹ bá lè wò tó tó fún ẹ ọ̀rọ̀ kò jí egungun o. Ibẹ̀ òkè Ọlọ́run ti gbàgbọ́ nígbà kó tó dájọ́ tí sí wàràwàrà ní ẹ̀rí bọ́lọ̀ ti ṣèdájọ́ fún un. Ní òjàrá ayé ní òjìrú ọ̀run yìí ẹ kàn wò lóòrò ni ó ti kú sára. Ẹ dákun, ẹ ṣàánú rẹ̀, madam.
Lára Lára, dákun ṣàánú mi torí Ọlọ́run, má jẹ́ kú báyìí. Ẹ̀mí kan ló kù lẹ́nu mi, má jẹ́ kú báyìí, ṣàánú mi, dáríjì mi. Ìmọ̀ mọ̀ kì í ṣẹjọ́ èmi náà. Wọ́n tí mi ṣe sùn ní ilé ṣe bẹ́ẹ̀ mọ́, dákun torí Ọlọ́run ṣàánú mi. Dákun dáríjì.
A ó máa dúpẹ́ Olúwa, a ó máa yìn lógo nítorí tí ẹ ti gbọ́, nítorí tí ẹ ti gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah.
Hallelujah.
Madam, arákùnrin tẹ mú wá síbí lọ́jọ́ sí tẹ pè ní ọkọ yìí yẹn, ǹjẹ́ ẹ lè wá kan kẹ́ mú wá síbí báyìí?
Pastor. Fún kí ni yẹn o, Pastor?
Fún deliverance, ìràpadà, nítorí pé òun yẹn gan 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 ni Ọlọ́run pè ní ọkọ yín.
Ah ah. Pastor, irú ọ̀rọ̀ lẹ sọ yìí? Ṣé mo pé ìyẹn jẹ́ kí n mọ̀ wípé arákùnrin yìí ó ṣàgùn sí mi ni? And apart from that, ṣé èmi àti ẹ̀sìn level kan náà? Ọmọ babaláwo ni ìyẹn àkọ́kọ́, ẹ̀kejì kò kàwé, abúlé ló ń gbé.
Bẹ́ẹ̀ni, nítorí pé Ọlọ́run yan iṣẹ́ fún yín láti gba àdúrà àti àwẹ̀. Ọlọ́run ti gbọ́ àdúrà, ó ti gba àwẹ̀ yín, ó ti mú gbogbo gbogbo sí abẹ́ àkóso rẹ̀. Arákùnrin yẹn náà sì ti ronúpìwàdà. Ọmọ babaláwo ni o, kò kàwé ni o, kò sí òun yẹn gan ni Ọlọ́run wá pè ní ọkọ yín. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó ṣẹ̀ yín, ẹ ní láti dáríjì. Ẹ mú wá síbí fún ìràpadà, ìwẹ̀nùmọ́. Bẹ́ẹ̀ ni ọ̀run wí. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó wá lè ṣẹ̀ yín, ẹ gbọ́dọ̀ dáríjì. Bẹ́ẹ̀ ni.
Ó ní ọlọ́wọ́ ogun, jọ̀wọ́ bá mi dáwọ́ ogun dúró. Jọ̀wọ́ bá mi dáwọ́ àmúbọ̀ dúró láyé mi o.
Ọlọ́run
Ṣùgbọ́n ayé mi bá mi mú kúrò.
pẹ̀lẹ́, má sunkún mọ́. Pẹ̀lẹ́, má sunkún mọ́.
Oh, gbà.
Ṣókùnkùn sí gbogbo wa láyé. Ilé ayé yìí ò yẹ nìkan rárá o. Ọlọ́run nìkan ló yẹ, Ọlọ́run nìkan ló lè ṣàlàyé báyé ṣe rí. Aláya púpọ̀.
Aráyé ẹ wá wòran.
Sinimá aláya púpọ̀.
Ẹ súnmọ́ bí ẹ wá wòye.
Ẹ wá wòye ọgbọ́n o.
Ẹ wá fìmọ̀ kún
Ẹ wá fìmọ̀ kún ìmọ̀ yín o.
Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n.
Oògùn ayélé o, ó lè koko, kì í ṣe tàdábẹ̀ ní kì í ṣe tìbọn rárá. Ogun tí a kò fojú rí tí ń jani lábẹ́ aṣọ, ojú ogun láyé èyí jẹ́ o. Elédùà gbani, Elédùà wa kó wa yọ. Aláya púpọ̀.
Aráyé ẹ wá wòran.
Ẹ wá wòran o.
Ẹ súnmọ́ bí ẹ wá
Ẹ súnmọ́ bí aláya púpọ̀.
Ẹ wá fìmọ̀ kún ìmọ̀. Àlàyé ayé kúnú ẹ̀ fọ́nfọ́n.
Pápá ìṣeré o, ṣóhun láyé jẹ́. Pápá ìṣeré o, ní dúníyàn. Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹnì kan ló mọ̀, ẹni mọ̀ ló lè wí o. Ayé yìí kò lábẹ́jẹ́ o, ayé yìí kò lábẹ́jẹ́ rárá. Elédùà wá kó ayọ̀ láyé o. Aláya púpọ̀.
Aráyé ẹ wá
wòran wá wòran o.
Ẹ súnmọ́ bí ẹ wá
Súnmọ́ bí ẹ. Aláya púpọ̀.
Ẹ wá fìmọ̀ kún
Ẹ wá fìmọ̀ kún